Ọ̀pálábá ni wọ́n pègbò tó fọ́ igbá tó fọ́ ní pàǹkàrà ìkòkò tó fọ́ làpáàdì àkùfọ́kù bíríkì òǹlùkúlùtù. Alákúgí òǹlàkúlàgé gbálẹ̀ wa ò ní fọ́ ìkòkò àtijẹ́wọ̀ ọ̀sẹ̀ ní dàpáàdì àtijẹ́wa kò ní sinmi tó wá. Mo kì í níbi tẹ́ ẹ ti wò wá jákèjádò àgbáyé lórí ètò Kí ni kí n ṣe. Ètò Kí ni kí n ṣe ó jẹ́ ètò tí a ti máa ń ṣàgbéyẹ̀wò lórí ohun tí àwọn èèyàn kan ń béèrè fún. Wọ́n ti wà nínú ipò kan tàbí wọ́n wà nínú igun ibi tí wọ́n ti ń rò pé kí ni káwọn ó ṣe. Wọ́n máa ń gbérú ọ̀rọ̀ bẹ́ẹ̀ wá. Á sì yànnàná lórí ẹ̀ pẹ̀lú àwọn tó mojúlẹ́jà lórí ọ̀rọ̀ àwùjọ, pàápàá àwọn tó jẹ́ ojúlẹ́jà lórí irú nǹkan tí ó bá ń ṣerú ẹni bẹ́ẹ̀. Níbẹ̀ wọ́n yànnàná ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ á sì di tiẹ̀ mú. Kí ni kí n ṣe? Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Pẹ̀lú mi, mo ní Comrade Brown, wọ́n wà níkàlẹ̀, mo kí yín mà.
A kí yín gbogbo ilé, ojú tẹ́ ń fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń wò wá ò ní di.
Àmín. Àmín. Tọ́, mo ní olóyè Yunus Odùṣínà lábẹ́ ètò àwùjọ ni wọ́n jẹ́, wọ́n sì jẹ́ àgbàlagbà. A kí yín sà.
Tó àwa la mọ̀ wá, ẹ̀yin náà la mọ̀ bá. Àjíǹde ara yóò máa jẹ́ fún gbogbo wa. Ẹ ṣé púpọ̀.
Àmín. Àmín. Tọ́, àyà bẹ́lẹ̀ òbí are. Obìnrin kan wá, ó sì fi ọ̀rọ̀ tó wa létí lórí ipò kan tó ti bá rẹ̀ báyìí, tó sì ń béèrè fún kí ni kóun ṣe. Ìyẹn lórí ètò Kí ni kí n ṣe. Obìnrin yìí ó ti ṣiṣẹ́, ó ti kẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ fásitì kan ní Nàìjíríà. Ó ní ká má dárúkọ ilé ẹ̀kọ́ yẹn. Nígbà tó ṣe bẹ́ẹ̀, ó parí, ó lọ wáṣẹ́, ó ń ṣiṣẹ́, ó sì ń gbowó gidi níbi iṣẹ́ tó ti ń ṣiṣẹ́. Kódà ilé ìfowópamọ́ ni ibi tó ti ń ṣiṣẹ́. Kò ní ká forúkọ ilé ìfowópamọ́ yẹn síta. Ṣùgbọ́n pẹ̀lú bó ṣe wá ṣe léyìí, níjọ́ kan ni wọ́n pè é wá sórí ẹ̀rọ amóhùnmáwòrán tá à ń pè ní online TV, online media kan. Níbẹ̀ ni wọ́n ti ń fọ̀rọ̀ pò lọ́fun yọ̀yọ̀ tí wọ́n ń béèrè àwọn ìbéèrè lọ́wọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ ìgbésí ayé. Níbẹ̀ ló ti wá yàbàrá tó mẹ́nu bà bó ṣe lo ìgbésí ayé rẹ̀ nílé ẹ̀kọ́. Ó ní nígbà tóun wà nílé ẹ̀kọ́ fásitì tóun wà nígbà náà, ó ní kódà ara lòun fi ṣe tóun fi páàsì kúrò níléèwé, tóun fi gba sàbùké ìwé ẹ̀rí. Ó nígbà tóun sì ṣe eléyìí, kódà ó mẹ́nu bà á dé dìpámẹ́ǹtì tó wà, kò kàn dárúkọ àwọn olùkọ́ni. Nígbà tó ṣe yìí, kódà títí tó fi dé iléeṣẹ́ tó wà, ó ṣàlàyé bó ṣe rìn. Ṣùgbọ́n gbàrà tí fídíò náà lọ káàkiri iṣẹ́ ìgbójú òpó ayélujára bá ṣe wà, oríṣiríṣi ní àwọn tó ń wò wá jákèjádò àgbáyé. Àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ ní àwọn fún ní wákàtí 48, 48 hours, ní kíákíá kó tètè wá dá ìwé ẹ̀rí ẹ̀ padà sílé ìwé kó má bàa bà wọ́n lórúkọ jẹ́. Yorùbá ní bọ́rọ̀ bá kòkè tó kalẹ̀, wọ́n ló tún máa ń níbi àgbékà. Comrade ní àjàfẹ́tọ̀ọ́ ní oní ìlú sílẹ̀ tó jẹ́ Akíyímà, kí lẹ rí sí?
Ẹ ṣé gbogbo ilé, orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Comrade Brown. Lórí ọ̀rọ̀ tẹ́ sọ, ó ti ẹ̀ yà mí lẹ́nu nígbà tẹ́ ní school ń béèrè kó dá certificate padà ní 48 Certificate àbí páálí?
48 hours. Ẹ pálí náà ni.
Ẹ má máa kó pọ̀ o. Ṣé rí ìyàtọ̀ wà ń bẹ̀?
Àṣì àtọwà bẹ́ẹ̀.
Ìyàtọ̀ wà ń bẹ̀. Ẹni tó ní certificate, ẹ́ òun ni pé tó bá débì kan, á hàn pé ẹni yìí onímọ̀ ni, á ṣiṣẹ́ yẹn bí onímọ̀, nǹkan tó gbé dání yẹn á reflect lára ẹ̀. Bẹ́ẹ̀ni tó gbé pálí dání, tó bá lọ interview gan-an, ó lè má pass tí ò bá dọ́gbọ́n tó dá yẹn. So lady yẹn kọ́kọ́ yọ kúrò, certificate kan ló fi ṣiṣẹ́ níbi tó ti lọ ṣiṣẹ́. In tó fi gba certificate náà ló fi gbaṣẹ́. So pépà tó gbélé lọ́wọ́ yẹn, ó kàn gbé pépà yẹn kiri ni, kò wúlò fún. Tó bá lọ sọ́dọ̀ printer, computer center lásán, tó bá print ẹ̀, tó bá gbé dání lọ síbẹ̀, tó lo as usual tó ń lò, á padà ríṣẹ́ náà ni. So mo sọ fún yín pé pálí ló gbé dání. Ẹni tó kàwé, tó concentrate lórí nǹkan tó ṣe, tó dẹ̀ gba oyè, tó gba pálí ìwé ẹ̀rí yẹn, bí kọ́ ní kéèyàn lọ kọ́ṣẹ́ hairdresser, tó wá ní pósítà hairdresser, kó gba certificate hairdresser, kó gbé sí ṣọ́ọ̀bù, kó débẹ̀ kó má lè dín irun. Ṣé èèyàn kan máa lọ bẹ̀? Ṣé certificate hairdresser yẹn ń ṣiṣẹ́? So òun mi sọ fún yín pé kí ni school ń bá fa wàhálà pé kó mú pálí dání wá fún? Pálí, just ordinary pálí. Because either school call for it, bóyá school ní kó mú wá, bóyá school kò ní kó má mú wá.
Certificate yẹn ti useless, torí fún ara ẹ̀ ló jẹ́ kí gbogbo ayé mọ̀ pé páálí lòún gbé dání, kì í ṣe certificate. So nǹkan tó ti cast, tó ti lọ sórí kíní kiri, tó ti lọ káàkiri, àwọn company tó dẹ̀ ní standard irú nǹkan tó ń sọ yẹn, wọ́n máa ń wà conversant pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú, news, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lọ ní department tó ń mójútó ṣe get. So
Nígbà tí gbọ́ báyìí ni pé ilé iṣẹ́ tó ti ṣiṣẹ́, wọn ti ní ó jókòó náà.
Nǹkan tí mo sọ ni pé ilé iṣẹ́ tó tún máa fẹ́ lọ, tó tún máa da jù yẹn lọ, àbí tó wà ní kékeré iye tó ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ ni method tó dẹ̀ ní ló máa lò. Nǹkan tí mo sọ ni pé wọ́n ní àwọn record, àwọn ń bá news ẹgbọ́n nǹkan yẹn, wọ́n ní department tó ń take care àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So ó máa wà irú information bẹ́ẹ̀ yẹn ò lè kúrò ní àkàtà wọn. A máa rí bọ́ ṣe máa mọ̀ nínú iléeṣẹ́ wọn yẹn tó máa mọ̀. So definitely wọn ò lè gbà síṣẹ́ mọ́ àti ríṣẹ́ pẹ̀lú certificate yẹn, ó ti bàjẹ́ náà. So fún ara ẹ̀ ló ti kọ́kọ́ sọ certificate di paper. Kí ni school tí wàá ní kó mú pálí lásán wá fún? Kí ló fẹ́ fi ṣe? Instead of the school fẹ́ tẹ́lẹ̀ tó ń palẹ̀ làpálàpá. The thing then, àwọn èèyàn tó ń condemn lady yẹn, mo fẹ́ ká wò ó dáadáa. Kí là ń condemn yẹn fún? Ẹ ṣe kéèyàn tajà ìrìpẹ̀ kó má gbowó òkúta. Ọmọ tó kàwé, tó ṣe wàhálà kàwé, tó ṣàìsùn, tó lọ gbé ọpọlọ ẹ̀ lẹ̀ torí ẹ̀ pé as a graduate, ṣó máa bọ́ sórí ayélujára máa sọ fáwọn èèyàn pé báyé òun ṣe rí rèé, láì ṣe pé wọ́n ń tẹ̀lé láti? Ṣùgbọ́n nǹkan tó ṣe òun ló padà ní géèjì yẹn padà gbà. So you kò lè escape ìrìn àjò tó rìn yẹn. So òun tí ẹ bọ́ sórí ayélujára ni àwọn kan náà sì wà bẹ́ẹ̀.
Ó sọ ó láwọn pọ̀.
Yes, tó jẹ́ pé
Ó náà fẹ́ gba certificate òun, ó lọ́pọ̀ táwọn ó kò síta.
Ẹ máa kò tiẹ̀ ní ìdíkan gba certificate fún ara wọn, fún ara wọn ló máa gba certificate ara wọn.
Òun sì tó jẹ́
Fún àpẹẹrẹ, ẹni tó lóun gba masters, tó lóun gba certificate nínú profession kan, tó dé field tí ò lè perform, kò sí bó faralẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kí ló máa padà ṣe fún bẹ́ẹ̀? Bí kíyẹn náà ń kọ́ṣẹ́ nọ́ọ̀sì ni, kọ́ má bẹ́rẹ́ dé kó má lè gún, kí ló máa padà ṣe wọ́n? Ẹ get, kò lè wúlò fún wọn because level tó tiẹ̀ ṣe ọ̀tọ̀ tiẹ̀ ní pé mo kàwé, mo dọ́gbọ́n sí ọ̀tọ̀ tóun sọ ní pé òun ò kà rárá, òun ò tiẹ̀ lọ school, òun ò lọ sí class.
Tiẹ̀ wà gan tóun ò ní ṣe.
Ẹ wá sọ fún mi, ó lóun lọ ṣiṣẹ́ níbì kan, ká bá sọ àwọn professional field, ká bá sọ pé nínú administration, bẹ́ẹ̀ bí accounting, business study, nǹkan kan, ká jẹ́ sọ pé òun ló easy jù.
Tóun sì máa
Téèyàn bá tiẹ̀ kọ́ṣẹ́ yẹn rí, tó bá ṣàlàyé ẹ̀ fún yàn, èèyàn máa mọ̀. Ẹ sọ fún mi, ṣé profit and loss account ló fẹ́ lọ ṣe ní báǹkì ni, àbí at least àwa náà ṣe business study, a ṣe business administration, àbí èwo gan ló fẹ́ lọ lò ní báǹkì? Tó gbogbo ìtànkà nínú ibẹ̀ yẹn tá a sì kọ́ nínú school, tẹ bá dé field, ó tún yàtọ̀ o, ìyàtọ̀ wà ń bẹ̀ o. Tẹ bá lọ ń ṣe pósìtì ẹ pósìtì ẹ ní báǹkì, tó o mọ̀ nǹkan tó ń ṣe, wàá jẹ gbèsè ní. So at the end of it, tó bá gbé pálí yẹn náà dání, kò ní wúlò fún wọn. So pálí ló máa jẹ́ iṣẹ́ tó gbà, iṣẹ́ olóṣó tó gbà yẹn náà lọ́wọ́ padà lọ ṣe, òun náà sì máa fi jókòó síbẹ̀ náà máa sọ. Mo ní experience kan, ẹ̀gbọ́n mi kan ṣiṣẹ́ ní big bank kan, òun tó kàwé, tó ṣiṣẹ́, tó gbọ́ oyè lọ́ gbé ọmọ yẹn wá, ọ̀gá ilé ìfowópamọ́ yẹn ní nǹkan bá ṣe. So wọ́n wá gbé síbi pé kó máa gbé owó síta. Nígbà tó yẹ pé kò mọ nǹkan tó ń ṣe náà tẹ́lẹ̀, opportunity yẹn náà ló fi débẹ̀. Tó bá ní kókó fáwọn tó lọ, àwọn tó wà ní strong room, ẹ̀gbọ́n mi yẹn wà ní strong room, tó bá ní kókó fún tó máa kó lọ sórí káńtà, á ti yọwó láàrin méjì, á ti yọwó ní kinní. Ṣé ìyẹn mọ ohun tó ń ṣe? Tó bá mọ business ẹ̀ tó máa kàn, ṣé kò mọ̀ pé àṣírí máa tú? Àfi tó ń bá kọ́ lè sọ. Tí ẹ̀gbọ́n mi yẹn bá ń sọ̀rọ̀, ọ̀gá ẹ̀bẹ̀ tó ń ṣe kí ló ti jẹ́ máa cover lọ́tún, àmà cover lọ́tún. Ẹ̀gbọ́n mi yẹn wá ń sọ gbèsè, òun ló wá ń rọ́ gbèsè yẹn sọ, ló rán sọ. Security lásán lọ́jọ́ kan lẹ́ni tó ní ilé ìfowópamọ́ yẹn dé, ló kàn fà á lásìkò, "Ọ̀gá ìjọ sáà, mo fẹ́ rí yín sà, ìjọ kan ṣẹlẹ̀." Ẹ̀gbọ́n mi gan ò lè sọ, ló wá sọ fún wọn ọjọ́ yẹn tó ní kọ́ sáà kẹ́yìn ẹ̀kọ́ mẹ́niyàn wá. Ọjọ́ yẹn ni mánéjà ní kẹ́niyẹn fi iṣẹ́ sílẹ̀. Ṣé ìwà wọn náà kọ́ ló padà sún wọn débi tí kò yẹ kó dé? So páálí tó ń gbé kiri yẹn kò lè wúlò fún wọn. Fún ara wọn náà ló máa fọwọ́ ara wọn jẹ́ kó mọ̀ pé kì í ṣe certificate, páálí ni.
Ṣé àlàyé yín báyìí tẹ̀ ń sọ ni wípé àwọn olùkọ́ wọn, wọ́n ṣe tó dáa?
Ní ti gẹ́ yẹn lèmi sọ fún wọn yẹn, páálí tó ń béèrè, páálí ló ń béèrè, kí ló fẹ́ fi ṣe tó bá dá padà? Ṣé ọ̀rọ̀ tó sọ yẹn, ó ní kó padà sí lẹ́nu ni? And the thing tó sọ truth ni.
Torí àwọn olùkọ́ yẹn, ó nínú lẹ́tà tí wọ́n kọ, ó ní láti jẹ́ ẹ̀kọ́ fáwọn míì náà.
Ẹ̀kọ́ apábo? Ṣé èèyàn ọ̀nà agbépo lọ́gà òǹṣọlẹ̀ ẹni tó gbé òní kẹ́ ẹ kọ́kọ́ bá wí? Ṣé tí lecturer bá fi rooms irú ẹ̀ lẹ̀, ṣé student kan máa lè ṣe ni? So kí ló dé tó fẹ́ pẹ̀ tẹ́lẹ̀ tó máa pa ìlàpọ̀lápà? Wọ́n fi foundation lẹ̀, wọn ò ṣe, wọ́n lọ ń kọ́lé sórí ẹ̀. Tí lecturer ò bá fi àyè irú ẹ̀ sílẹ̀, àwọn lecturer tó bá fẹ́ gbìn pẹ̀lú lady yẹn, Lecturer ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Tó bá fẹ́ deal pẹ̀lú any student, tó bá ti mú gbogbo àwọn lecturer yẹn tó set panel, irú board tó ń ṣe education, school ló yẹ kọ́kọ́ deal pẹ̀lú.
Kò dárúkọ àwọn lecturer báyìí.
Ẹ máa gbọ́, school ló jẹ́ kọ́kọ́ deal pẹ̀lú lálákọ̀ọ́kọ́.
Ó kàn sọ department ni. Okay.
School ni kí management tó ń control, board tó ń control education and institution ló jẹ́ kọ́kọ́ gbà sí fún school.
Àwọn náà, ẹ má bínú, àwọn náà ni wọ́n sọ pé wọ́n gbà sí fún school yẹn, àwọn board tí school fi wá ń kọ lẹ́tà sóhun wípé 48 hours.
So lẹ́tà 48 hours tó kọ pé kó mú certificate kan wá kó lẹ́ẹ̀kọ́ kọ.
Kí wàá lè kọ́kọ́.
Lẹ́tà kó wá defend ọ̀rọ̀ tó ń sọ ni. Tí ò bá wá lè defend ẹ̀, lọ́nà lè máa bá fa wàhálà kó gbaṣẹjọ́ pé ó purọ́ mọ́ orúkọ school àwọn, ó ba ilé ìwé àwọn jẹ́. So nǹkan tó yẹ kó ṣe ni pé kó wá identify àwọn lecturer yẹn, ọ̀rẹ́ ẹ̀sìn àwọn máa bá ṣẹjọ́. Kò ṣe parí lẹ́yẹ kọ́ ní kó mú wá. Ṣé get? So tó bá identify àwọn lecturer yẹn, tó gbọ́n díẹ̀ kúrò nínú wọn àbí kó gbọ́n gbogbo wọn dànù, tí gbogbo ayé gan ni pé yes, wọ́n ti deal pẹ̀lú yẹn. Ṣé irú ẹ̀ ní ìsìn tí bá mọ orúkọ school yẹn, ṣé mo lè rán ọmọ mi lọ síbẹ̀? Irú àwọn tó ń kàwé wọn kàn máa kàwé dànù ni, àwọn lecturer yẹn wọn ò ní, wọn á kàn máa swap paper wọn ni. So school ló yẹ kọ́kọ́ deal pẹ̀lú àwọn lecturers kí n bí ẹ ṣe pé wọn ò mọra wọn. Àwa náà lọ sára institution látòrí dean désàlẹ̀ lọ mọra wọn. Ọmọ àwọn lecturers tó yẹ pé àwọn student máa ń sọ, wọ́n máa ń fún wọn lórúkọ. So àwọn náà mọ oríṣẹ́, wọ́n súnmọ́ àwọn student míì tó máa ń sọ pé lẹ́bíṣẹ́ alágbájá ó like obìnrin, níṣẹ́ alágbájá rẹ̀ nǹkan tó ṣe fọ́rẹ́ mi. So kí dean tó di dean, òun náà ti ṣe lecturer rẹ̀, gbogbo fíìmù yẹn ló mọ̀. So àwọn náà mọ àwọn ibi tí nǹkan yẹn ṣe, tó bá interview lady yẹn tàbí tó fún girl yẹn ní caucus, òun ló máa help wọn láti ba nǹkan tí ò dánú school yẹn láti correct ẹ̀. Kọ́ wọn lọ máa tákù lady yẹn, wọn lè rí result, kọ́ gba certificate lọ́wọ́ lady yẹn, kò mí pé kí corruption school wọn yẹn stop. Tó bá gbà lọ́wọ́ ẹ̀ yẹn ní kó stop. Ṣe bẹ́ẹ̀ nìyẹn, ẹ̀kọ́ tó kàn máa kẹ́ nìyẹn, tó bá gba certificate lọ́wọ́ ẹ̀ ní pé next time tó bá béèrè lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ mi, tó bá kọ̀ òun, kóun náà má sọ lórí rédíò pé mo fi ara ṣe. Ṣé ẹ̀ wálẹ̀ kọ̀tà fẹ́ lọ́kọ́? Ṣé get?
Ẹ jẹ́ kí n ti ìbéèrè yẹn lọ sí ọ̀dọ̀ Chief Yunus Odùṣínà. Òbí lẹ jẹ́, gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí àgbàlagbà àwùjọ àti lámìtọ́, kí ni tí ẹ lè sọ lórí ẹ̀?
Tó, ẹ ṣé. A kí Comrade Brown. Gbogbo ìgbà tí a bá ti pàdé lórí ètò báyìí ni mo máa ń gbé òṣùbà àràbàǹdẹ̀ fún wọn. Ọlọ́run ò ní paná làákàyè yín.
Àmín.
Ìyẹn ń jẹ́ ká mọ̀ pé nírú ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí gangan, wọ́n kọ́ṣẹ́, wọ́n mọṣẹ́, wọ́n kọ́ gangan, wọ́n dẹ̀ mọ̀.
Mọ̀ṣẹ́.
Kì í ṣe pé wọ́n gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yín.
Ọ̀rọ̀ yìí débẹ̀.
So Ọlọ́run á máa lékún làákàyè yín. Wọ́n ní bí ìbọn bá ṣí, tòníbọn ní í dá.
Tó tó ṣe bí òwe.
Ṣé rí ẹnìkan jẹ́ orúkọ kan, ó lóun Àlàdé, wọ́n ní Àlàdé kíni? Ó ní Àlàdé láti ilé wá. Tá bá bojú wò ó, á rí i pé ọ̀rọ̀ yìí láti ilé wá ni. Ó bẹ̀rẹ̀ látorí àwọn òbí ẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ ọmọ broken home ni. Ìyẹn ní. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn òbí ẹ̀ gangan pàápàá, àwọn ìwà àkókò tí wọ́n bá ń bára wọn ṣe lọ́kọláya, ojú àwọn ọmọ yìí ni wọ́n ti ń ṣe. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn òbí ẹ̀, kó jẹ́ pé iṣẹ́ ti gba gbogbo àkókò tó yẹ kí wọ́n lò láti fi mójútó ọmọ. That's why tó jẹ́ pé nínú àwọn ẹ̀kọ́ àwọn ẹ̀sìn kan, tí ọmọ bá ti pé certain age kan, ọkùnrin àti obìnrin ẹ gbọ́dọ̀ ya yàrá wọn ni. Wọn ò gbọ́dọ̀ jọ wà nínú yàrá mọ́. Nínú Mùsùlùmí, kódà ìyá ò gbọ́dọ̀ wẹ̀ lójú ọmọ tó bá ti ń tó bí ọmọ ọdún 7 lọ sókè. Ìyá ò gbọ́dọ̀ wẹ̀ lójú ọmọ. Bàbá gan ò gbọ́dọ̀ máa bọ́ra álẹ̀ lójú ọmọ. Láyé ìjọ́un àná, láyé àwọn bàbá wa, tí wọ́n bá fẹ́ ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ìyàwó wọn, àwọn wọ́n ṣe ní nǹkan tó jẹ́ pé ó secret, ó sin gan, ẹ tí ẹ lè mọ̀. Àwa ò gbọ́njú mọ́ àwọn òbí wa pé wọ́n tiẹ̀ ń ṣe irú nǹkan tó jọ bẹ́ẹ̀. Mo rántí nígbà tí mo wà ní kékeré ní barracks, àwa ń lọ ṣe ìyá àti bàbá. A daṣọ borí, àwọn nìkan ń ṣọmọ, èmi ṣe bàbá, ẹnìkan ṣe ìyá. Ni mọ́mì wa bá wọlé, wọ́n bá wa ní pálọ̀ ńbẹ̀ náà ni o.
Wọ́n bá káṣọ lórí wa. À kí lẹ̀ ń ṣe? Àtúntò pé à ń ṣe ìyá àti bàbá. Nígbà tí daddy mi dé, wọ́n bá report. Mummy mi sọ pé ọmọ ẹ ń ṣe ìyá àti bàbá. Okùn náà iron ni daddy mi fi nà mí. Ìyẹn ló jẹ́ kí n pẹ́ kí n tó fẹ́yàwó. Àyà mi máa ń já fún obìnrin ni. Gbogbo àwọn àbúrò mi ló ti bímọ kí n tó fẹ́yàwó. So ṣé ẹ wo irú discipline yẹn, ẹ wo irú ẹ̀kọ́ tí wọ́n kọ́ mi nígbà yẹn láti lè pé nǹkan yẹn o, nǹkan tí èèyàn kì í fi ṣe yẹ̀yẹ́ ni, unlike òbí mi tí ò kà á kún. Ìyẹn bẹ́ẹ̀ lọ ẹgbẹ́ kan. Ìyẹn ló mú kí irú ìwà tó jẹyọ tọmọ yẹn hù yẹn kó lè wáyé. Ká wá gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wá wo àwọn òbí míì náà láyé òde òní tó jẹ́ pé special center là ń wá fọ́mọ kiri. Tó bá fẹ́ ṣe exam, special center, Special center.
Wọ́n á níbo ni special center?
Èmi ò gbọ́ rí nígbà gbogbo táwa wà nílé ẹ̀kọ́.
Special center yẹn ò yẹ lómi. Kí ni special center gan?
Special center yẹn ni pé ibi tí wọ́n ti máa ṣe ìdánwò tí wọ́n á lè máa bá wọ́n á lè kọ àwọn èsì fún wọn tí wọ́n á fi lè páàsì.
Irọ́ fún wọn. Answer fún wọn.
Wọ́n á kọ àwọn àṣírí ìdánwò fún wọn.
Àwọn àṣírí ìdánwò fún wọn tí wọ́n á fi lè páàsì, ìyẹn ní special center. Wọ́n dẹ̀ ń wá kiri, àwọn òbí náà ni ó sanwó fún wọn pé kí wọ́n lè kọ́mọ wọn lè páàsì láti lè lọ sí ilé ẹ̀kọ́ gíga, láti lè ní certificate. Ǹjẹ́ certificate nìyẹn ni àbí páálí gẹ́gẹ́ bí comrade ṣe sọ? Ọmọ tẹ́ ẹ wá gba special center fún tó wá dé yunifásitì, nǹkan tí yóò mọ̀ lẹ fẹ́ pé kó wá lọ kọ́ lọ́hùn. Báwo ló ṣe fẹ́ mọ̀? N tí ò lóye ẹ̀, certificate tó fi wọ́bẹ̀ kì í ṣe nǹkan tó lè defend. Ọmọ mi kan látijọ́ tó ti wọ primary school kò ṣe secondary, ó wá lọ sí grammar school kan lábẹ́òkúta yìí. Níjọ́ kan mo rí wọn, wọ́n wá gbégbó second wálé. Ọmọ yẹn ń ké, mo á ní akílódé? Ó ní second. Mo ní ó dà. Àwa mo ní kó kó àwọn script yẹn, àwa bẹ̀rẹ̀ sí í wò, àwò àwò. Mo ti rí àwọn àṣìṣe kan ń bẹ̀. Ìjọ́ kejì, ó yá, jẹ́ a lọ sí ilé ìwé. Àdọ́dọ̀ principal. Principal gbà nǹkan báyìí mo bá wà. Ó ní à ó pe class teacher. Mo ní ó ní kí n tún tún ọ̀rọ̀ yẹn sọ lójú class teacher. Mo tún wá ní nǹkan báyìí báyìí mo bá wà o. Ọmọ ìgbé ipò kejì dé, ìyẹn ló jẹ́ kí n wà. Ó ní àá. Mo ní ẹ jẹ́ ẹni tó ṣe ipò kìíní, ẹ lọ bá ń kó script tiẹ̀ wá àti tọmọ mi kájọ kájọ wò síra wọn.
Ká wò ó síra.
Ẹsẹ̀kẹsẹ̀ níjọ́ yẹn ní ẹsẹ̀kẹsẹ̀ kí n tó kú ń bẹ̀ ni wọ́n tún report sheet yẹn ṣe sí first padà, torí pé kò ṣeé rí. Mo ní ìgboyà láti lè tẹ̀lé lọ sílé ìwé ni. Polytechnic tó lọ, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fún ní àwọ́ọ̀dù ńbẹ̀. Ọkàn mi balẹ̀ sí jẹ́mọ̀. Ìyẹn yàtọ̀ sí pé à ń lọ wá báwo ló ṣe fẹ́ páàsì. Ọwọ́ òbí ló pọ̀ sí jù o lórí ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, pàápàá jùlọ àwọn ọmọ ẹni tó nífọ̀n tí wọ́n lé èékánná. Nígbà wọn bá wá jáde irú ẹ̀, wọ́n á tún wá gbé wọn ibi iṣẹ́ tó dáa jù náà, wọ́n á tún fi wọ́n sí, nítorí slot ni bàbá wọn ní tó máa fi fi wọ́n síbi iṣẹ́. Kí ló dé láyé ìgbà tí àwa ń sọ yìí kò sí slot? Gbogbo àtẹ́mi wà ní secondary school, ẹ̀yìn ọlọ́pàá ni o, sójà ni o, custom, wọ́n kó fọ́ọ̀mù wá bá wa ń lé ìwé ni. Láyé ìsìn, ẹ jẹ́ ká wọ́n sọ pé wọ́n fẹ́ gba ọlọ́pàá ní ìsìn, tàbí wọ́n fẹ́ gba sójà, àbí wọ́n fẹ́ gba, ẹ lọ wo iye àwọn tó máa apply fún. Ẹ wá lọ wo àwọn tí wọ́n máa ní wọ́n ní slot, àwọn ọ̀gá ọ̀gá, àwọn olówó olówó wọ̀nyẹn, àwọn olóṣèlú tó jẹ́ pé ọmọ wọn ó mọ̀ ọ́n kò mọ̀ ọ́n, òun náà ni wọ́n máa fi síbẹ̀. Ọ̀gá ni ó sì tún jẹ́. Òun ló jẹ́ kí orílẹ̀-èdè wa dà bó ṣe dà yìí. Ẹ wo ọ̀rọ̀ ààbò ní ìsìn, láàárín nǹkan kan ṣe sí i. Mo ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan lórí rédíò kan lórí ọ̀rọ̀ ààbò yìí. Mo ń sọ pé nígbà táwa ṣì wà níbẹ̀, àwọn ọ̀gá tí àwa tó a bá nídìí iṣẹ́, wọn kì í jókòó sílé nígbà tí nǹkan bá ṣẹlẹ̀, ọ̀gá ní síwájú táwa máa tẹ̀lé wọn. Nígbà wọn mọ nǹkan tí wọ́n ń ṣe ni.
Òun ni mo ń rí fà sí Comrade Brown nísìn pé tí wọ́n bá ń sọ̀rọ̀ báyìí, à á rí ipa pé nǹkan tí wọ́n kọ́ yẹn ó wà ní ọ̀rọ̀ tí wọ́n ń sọ.
Akọ́ṣẹ́mọṣẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ ni o, nítorí pé kì í ṣe pé ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yẹn wọ́n gbà débẹ̀. Ẹ wá wò, mo pòwe kan lẹ́ẹ̀kan pé bíbọ́ bá ṣí á di tòníbọ́. Òun ni nísìn ilé iṣẹ́ tí ó ti ń ṣiṣẹ́, wọ́n ti ń pé kó dáa kúrò ńbẹ̀.
Wọ́n ti lé, wọ́n ti sáàkì ẹ̀.
Ilé ìwé, wọ́n ń pé kó mú sàfitíkéètì wá.
Certificate ẹ̀ wá.
Bí sàfitíkéètì yẹn bí kìtẹ̀ ṣe sàfitíkéètì tó jẹ́ páálí ni, nítorí kò wúlò. Now, ẹ wá jẹ́ wá padà sọ́dọ̀ àwọn olùkọ́. Tá a bá wò lọ, tá a bá wò bọ̀ náà, ó ṣòro fún obìnrin láti déédéé kàn máa gbé ara ẹ̀ lọ bá ọkùnrin. Ó ṣòro, no, ó ṣòro láì jẹ́
Ẹ faramọ́ Comrade Brown.
Bẹ́ẹ̀ ni.
láì jẹ́ pé ọkùnrin láì jẹ́ pé ọkùnrin
Ó dẹ̀ dá yín lójú
Màá sọ̀rọ̀ lórí ẹ, jẹ́ kí bàbá sọ̀rọ̀.
pè é, láì jẹ́ pé ọkùnrin ṣó ẹ̀, láì jẹ́ pé bóyá ẹ fi ara ní tó dé àwọn ipò kan pé ah, tí n bá dẹ̀ ṣe báyìí, ìnira yìí ò lè kúrò ńbẹ̀.
pé ọwọ́ ọkùnrin ni kinní yẹn ti wá.
Ẹ lọ ẹ lọ wo ẹ lọ wo àwọn ọmọ tí wọ́n máa ń sábà rape nílé, tí pé bóyá bàbá ẹ̀ bá sùn ní àbí ẹ̀gbọ́n ẹ̀ kan àbí igbá kan àbáwò kan. Ẹ lọ béèrè nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ yẹn. Táwọn ọmọ yẹn bá máa sọ̀rọ̀, ìjayà, wọ́n á kó ẹ̀rù bá wọn. Ìbẹ̀rù tí wọ́n bá kó bá wọn yẹn náà ni kì í jẹ́ kí wọ́n lẹ́nu àti sọ̀rọ̀. Then at that time, wọ́n á fi ara wọn sílẹ̀ fún nǹkan tí ẹni yẹn tó nífẹ̀ẹ́ sí láti ṣe. So nírú iléèwé, a ti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ iléèwé bẹ́ẹ̀ náà tó jẹ́ pé àwọn olùkọ́ àgbà yẹn, wọ́n tó máa sọ pé tó o bá ṣe nǹkan báyìí sẹ́, òun ò ní kúrò ní ojú kan tó wà yẹn.
A máa rí ẹ̀ léwe, a máa rí ẹ̀.
A ti rí ẹni tó jẹ́ pé nítorí kó lè bá obìnrin ní àjọṣepọ̀, ó ti fi mágùn sílẹ̀ fún ọkọ ilé ẹ̀ tí ọkọ sì kú nítorí kó lè bóbìnrin yẹn lájọṣepọ̀. So ọ̀pọ̀lọpọ̀ irú nǹkan yẹn ni mo fi wò ó títí ńgbà mo jókòó, mo wá rò lọ, mo rò ó bọ̀ pé tá a bá rí obìnrin kan tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí, ẹ jẹ́ ká wò ó wò kí ni nǹkan tó fà á, tí kì bá ti ṣe pé ó ti bàjẹ́ láti ilẹ̀ wá, òbí ẹ̀ ti bàjẹ́ lórí irú ọ̀nà bẹ́ẹ̀. Ó ṣòro fóbìnrin láti déédéé kàn sọ pé nǹkan bẹ́ẹ̀ yẹn òun máa gbéra àwọn lọ fọkùnrin. Ìtìjú ni láì jẹ́ pọ́kùnrin yẹn ṣe. Tọkùnrin bá tẹ̀ wá gbé e wá bẹ́ẹ̀, ìwọ ọkùnrin tó bá wá ní discipline tó dẹ̀ mọ̀ yìí pé irú nǹkan báyìí kò lẹ́tọ̀ọ́ láti ṣe fún ẹ, ó yẹ kó o kọ̀ fún irú ọmọ bẹ́ẹ̀ ni. Tá a bá wo irú àwọn olùkọ́ tó bá a ní àjọṣepọ̀ tí wọ́n fi kọjá, kì í ṣe ẹgbẹ́ kan náà ni wọ́n máa jẹ́. Ẹgbẹ́ bàbá ẹ̀ máa wà ńbẹ̀, ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ẹ̀ máa wà ńbẹ̀. Ǹjọ́ wá yẹ kó rí bẹ́ẹ̀ náà? So ìdí yẹn tó fi jẹ́ pé lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, tá a bá bá aṣaran wí pé kó yá aràn ṣe, ká bá aṣaran náà wí o, kó má ṣu aràn mọ́ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Torí irú nǹkan tí à ń gbé sọ yìí, nǹkan tó pọ̀ tó ní àwùjọ ni. Ó wà láwùjọ gan ní lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ yìí. Ìdí nìyẹn wípé bí ọ̀rọ̀ yẹn ṣe jáde wá yẹn, kì í ṣe ọmọbìnrin yẹn nìkan ni ó fẹ́ ní ẹ̀kọ́ ìfẹ́ kọ́, bí kò ṣe gbogbo wa pátápátá. Àwọn tí sìnkún òfin dẹ̀ lè mú, tí iléèwé bá fẹ́ gbé ìgbésẹ̀ tó dáa ni, ó yẹ kó invite ọmọbìnrin yẹn ni. Ìgbà tó bá dé, ẹni tó bẹ́ẹ̀ ṣe irú nǹkan báyìí, ó yá dárúkọ wọn lọ́kọ̀ọ̀kan, kí wọ́n sì pe gbogbo wọn. Àwọn amòòkùnṣìkà yẹn, ó yẹ kí wọ́n fi mú wọn dánrin lójú ìwòye tèmi.
Comrade Brown.
Mo ní ọ̀rọ̀ méjì tí mo fẹ́ sọ fi kín ọ̀rọ̀ bàbá. Alákọ̀ọ́kọ́ òun ni pé tí bá wádìí obìnrin tẹ̀ ń sọ yẹn lọ, ṣe rí àwọn ọmọbìnrin, ṣe rí pé láyé tá a wà yìí, ayé àtijọ́, àwọn màmá yẹn body wọn rí as pé ah, but majority àwọn ọmọbìnrin ayé òde òsì, tẹ bá kó púpọ̀ náà àwọn ọmọ tó ń believe pé lifestyle, wọ́n ti rí bí normal thing pé ah, runs babe na life, no runs thing na life.
Mímọ́.
Ẹ tó pé ah, I use what I have to get what I want. Ní tí mo ní mo fẹ́ fi wá tí ò ní. Ẹ má wò wọ́n bẹ́ẹ̀ o. Àwọn tó yẹ ká tọ́jú lọ́tọ̀ ni wọ́n, torí wọ́n ní àrùn kan. Majority of them, wọ́n ti abuse wọn ní kékeré. Yes.
So tẹ bá ṣèwádìí, púpọ̀ nù wọn lọ ti abuse láti kékeré, tó yẹ pé nígbà tó tó stage kan tí wọn ọ̀rẹ́ ní sọ̀rọ̀ fún wọn, á rí bí normal life, wọ́n ti ń live life yẹn bọ̀ láti kékeré.
Tán bá béèrè bẹ́ẹ̀ yẹn, wọ́n ní ọ̀rọ̀ láti sọ.
Mo ṣe case kan tó jẹ́ pé bàbá ẹ̀ ló ń bọ́mọ bíbí inú ẹ̀ sùn. Mo ṣe kan tó jẹ́ pé ará neighbor ẹ̀ ló dẹ̀ kí i mọ́lẹ̀. Àwọn ọmọ ẹlòmíì máa lè sọ̀rọ̀. Mo tiẹ̀ ṣe kan náà jẹ́ pé ọmọ yẹn ò ju ọmọ ọdún 7 lọ, tó lọ school, tó ń bọ̀, tó ní kó wá, ó dẹ̀ mọ ọmọ yẹn wọnú igbó. Ó ní tó bá sọ, òun máa pààyẹ́, òun máa pa bàbá ẹ̀, òun máa ọmọ yẹn ò fẹ́, ó fẹ́ràn àwọn òbí ẹ̀, kò fẹ́ kó pa wọ́n, kò sọ. Irú ọmọ yẹn tó bá yẹ pé màmá ẹ̀ ò ń ṣe tó ní àkíyèsí ara, tó wojú ara ẹ̀, tó rí pé ah, kí ló dé tí bàbá kẹ̀ bí ẹ̀ṣẹ̀ náà báyìí, ló wá bẹ̀rẹ̀ sí í nà pé sọ̀rọ̀, tọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀, ká tó ṣẹ̀ṣẹ̀ wá gbé ìgbésẹ̀ ni.
Ẹ má bínú, sódà kí òbí máa yẹ ojú ara ọmọ wò?
Màmá obìnrin, ìyá ọmọ gbọ́dọ̀ máa check ọmọ.
Òkè tó bá jẹ́ ìyá tó yẹ ti ọmọ.
Kì í ṣe bàbá o. Ìyá gbọ́dọ̀ máa check ọmọ wọn obìnrin lóòrèkóòrè, bóyá lóṣooṣù ni, bóyá oṣù mẹ́ta mẹ́ta ni, ẹ gbọ́dọ̀ máa check kẹ́ lè máa mọ̀. Tó àwọn ọmọ yẹn lè má lè sọ̀rọ̀, wọ́n lè ti abuse wọn kó má lè sọ̀rọ̀. So tẹ bá rí, lẹ máa lè identify, lẹ máa lè mọ nǹkan tó ń ṣe wọ́n, ẹ ṣe máa lè béèrè lọ́wọ́ wọn. Ó dẹ̀ dáa kí obìnrin náà máa béèrè, wọ́n ṣẹ̀ṣẹ̀ lára obìnrin, báwo ni dé ẹ? Irú àwọn tá tiẹ̀ busy náà, ọmọ mi máa pè mí bá mi, ara máa kan mí ni, màá ṣàfẹ́ listen sí n tó ń sọ. Tí ó bá wá tẹ́ mi lọ́rùn, mo lè wá kanra, but màá fẹ́ gbọ́, torí wọn ò gbọ́dọ̀ díjú mọ́ wọn jù. Tí wọ́n bá wo bóyá ṣe ń ṣe wàhálà ṣiṣẹ́, táwọn yẹn bá rojọ́, wọn á sọ tí ó jẹ́ kó sọ wọn inú tí ó jẹ́ kó sọ tó ń sọ yẹn, lẹ máa ti mú pé wàhálà ń bọ̀. Bí a bí ẹ is calling me and my say that we are husband and wife, èmi máa ń sọ fún wọn pé ẹ tell them they are your brothers, they are not your husband. Ṣe I understand? Tí n bá ti jẹ́ kó mọ̀ pé no, don't allow anybody to call you husband and wife, ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn o. Èmi tí mo ń ṣe case rape, defilement kankan tí mi máa ṣẹlẹ̀, máa fi hàn pé sí o, ọmọ àwọn lọ́fíìsì mi tó bá kó mi ìdè, mi ń fi di àwọn ọmọ yẹn létí pé see what happen o, pé ọmọ yẹn tí ò bá lọ síbi báyìí, so àwọn náà máa máa páyà. So ó nídìí, but púpọ̀ náà àwọn girls yẹn wọ́n ti tó jẹ́ pé wọ́n ti abuse wọn ní very tender age tí wọn ò lè sọ síta. So nígbà tó tún máa máa dàgbà, inú abuse yẹn ló tún dàgbà sí. Tọ́ba náà ní ọ̀kan tó tún kí ẹ̀ fún wọn pé òun fẹ́ like wọn bí boyfriend, ó máa padà rape wọn gbẹ̀yìn náà ni. Tọ́ba tún wá wọ sí school, lecturer tún ní tó bá gbé body ilẹ̀. So kí lè expect ní tó ti ń bọ̀? So wọ́n máa rí bí normal thing ní life. Lady yẹn, ọkàn blame ẹni ṣe àti tẹ́ bá máa wádìí ẹ̀ lọ́wọ́, ó máa ti abuse ẹ̀ ní ò ṣe mọ̀ pé society kan wà tí nǹkan bẹ́ẹ̀ yẹn ò ń ṣe nǹkan tó wrong. So wọ́n rí bí normal thing. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí majority irú wọn yẹn. Ìmíì, broken homes, ó ti affect wọn, wọn lè trust ìyá, wọn lè trust bàbá. Wọn á gba advice lọ́wọ́ wrong person. Wrong person yẹn tó bá ti fún wọn advice, tó ti sọ fún wọn, tó ti jẹ́ kó di bí normal life, wọ́n máa live life wọn bẹ́ẹ̀. Òun sọ fún wọn pé èmi ò ń dédé judge èèyàn by nǹkan tó ṣe, màá nídìí àti kọ́kọ́ wò wò gbé wò lọ́dọ̀ tèmi. Irú ọmọbìnrin yẹn, èmi ò ká, èmi rí bí èèyàn tó nílò ìtọ́jú ni, torí a ti kọ́ pé ó máa débi tó máa dé ná, ṣùgbọ́n nítorí tó ti wrong nínú ìrìn àjò ẹ̀ ló jẹ́ kó débẹ̀, because tí ó bá rí náà ni bíi pé nǹkan tí ò dáa, kò ní sọ lórí ayélujára, torí kò rí bí nǹkan tí ò dáa, ó ti wà lórí ẹ̀ láti ilẹ̀, láti kékeré ẹ̀, ló ṣe jẹ́ kó ṣe gbogbo àwọn big mistake tí ó ṣe yẹn. But ẹ má jẹ́ ń tàn yín, point ẹlẹ́ẹ̀kejì tí yẹn nìyẹn, mo fẹ́ káwọn aráàlú wò bẹ́ẹ̀, because ẹ bira yín pé sẹ́yìn tí ẹ lè jókòó níta kẹ bọ́ sórí mọ́ ìṣẹ̀ṣẹ̀lẹ̀ obìnrin, kọjọ́kùnrin kan kó gbó ẹ pé kí n jóbìnrin, kí n wá bọ́ sínú ibi tí mo mọ̀ pé gbogbo ayé ń wò mí, kí n máa sọ fún wọn pé ara mi ni mo fi ń ṣe ẹlẹ́yà yìí. Ṣé irú ẹni yẹn, ṣé kò jẹ́ ká wò kó nídìí ìtọ́jú? Ojú tèmi fi wò yẹn nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ẹ má jẹ́ àtànra wa o, Nigeria education na scam o. Scam ni. Jìbìtì ní education ló wà.
Kí ló jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀?
Ẹ ṣe ẹ mú láti primary school. Àwọn ọmọ primary school wọ́n ṣiṣẹ́ 20. Kí ló ṣẹlẹ̀? Ara institution gan àṣìṣe pọ̀ jù, ọdún iṣẹ́ 8 láì ṣe education. Àwọn education ló máa ń ṣe, torí nǹkan tó ń dẹ̀ ṣe ń ṣe òun ni pé wọ́n máa kọ́ primary, wọ́n á kọ́ secondary school, wọ́n á kọ́ gbogbo wa. Kí ni ọmọ primary school ṣe iṣẹ́ 20 fún? Social study, ẹ̀ mọ́ iye ibi tó pín sí nísìnyí ni.
Wọ́n pè kan civic education tó geometry kìíní kan, wọ́n sàṣọ gbẹ̀.
Civic education, basic science tá à ń ṣe, wọ́n ti pín yẹn náà síbi mẹ́ta. Ọmọ àwa lo báàgì, wọ́n á gbé báàgì báyìí, ìyẹn máa pariwo ni. Àwọn ọmọ mi ti ní problem ẹ̀yìn, wọ́n ti ní problem àyà níbi school bag tó ń pọ̀n. Ayé ìgbà yẹn tí textbook táwọn ẹ̀gbẹ́ tí mummy bá ti rẹ textbook JSS, òun làwa tó kù máa lò, torí àgbọ́dọ̀ ya mummy mi. Ọkọ wa ní tó bá yá pẹ́rẹ́ ó gbé. Tẹ́wọ́ tí wọ́n SS táwọn ẹ̀gbọ́n mi ti lò, òun la máa lò. Ní ìsìn tẹ́ bá ra ìwé textbooks, tẹ́ bá tẹ̀sán pé every other job, maths, English, elementary science kankan yẹn, ìwé kíkà ni, kò ń ṣe nǹkan tó máa ṣiṣẹ́ nù ẹ̀. Workbook máa ń wà nù mí, big note máa ń wà níbòmíì.
But ní ìsìn, wọ́n á máa sọ fún ẹ̀yin tó bá ra textbook maths and English fọ́mọ, wọ́n á máa sọ fún ẹ̀yin pé no, kò lè lò mọ́ o.
Pé kò lè lo tẹ̀gbọ́n ẹ̀.
Kò lè lò mọ́ o. Ṣe pé big scam ni? Ṣe pé big scam ni? So ìyẹn tí wá kéré. Tó bá ti wá bọ́ sí secondary school, yìí tí mo rí tó tiẹ̀ ń yà mí lẹ́nu ni pé mi ì gbọ́ rí kọ́mọ ṣe bẹ́ẹ̀ kẹ̀kẹ́ tún ní pé nínú school, àwọn school fún ara wọn lọ́wọ́ organize owó, wọ́n máa tún ní káwọn ọmọ dáwó tó máa fi ṣe fún wọn ní expo, tó máa fi ṣe special center ọmọ JSS, ọmọ JSS 3. Kí ló wá lọ ń ṣe school?
Pé wọ́n fẹ́ ṣe WAEC junior sí senior secondary kìíní.
Junior junior WAEC sí senior, ẹ ti ṣe special center fún wọn. Nígbà tí mi máa ṣetán ní higher institution, mi tiẹ̀ tí ìṣetán tí mo ti kọ́kọ́ try WAEC wò. Ìsì tí mo dẹ̀ fi try WAEC ni pé mo fẹ́ mọ ibi tí mò ń lọ, mo fẹ́ mọ̀ báyà level mi níbi tí mo dé láti SS1. Láti SS1 tó bá ń try ẹ̀, kò sí ní tó wrong mi. Ó máa ti, yes, àwọn ọmọ ẹ̀gbọ́n mi gan, SS1 mo ní kọ́ try.
Àwọn míì ló ní disadvantages.
No, n tẹ bá gbà fọmọ ni, n tẹ bá ti tọ́mọ ni. Ṣe rí àwọn ọmọdé bó ṣe ń gbó nǹkan tẹ bá ti gbè sí wọn nù yín? Ṣé mi ti máa sọ fún wọn pé tó bá ti ṣe SS1, máa sọ fún wọn pé if you fail, tó gbìyànjú kó tẹ̀ sí mu 5 credits, mo máa dá ẹ padà ní ṣọmọ SS1.
But ẹlòmíì tó bá ti wá mú, tó bá ti mú ní bí SS1 yẹn, tó bá ti mú ní SS2, SS3, kò ní serious school, àmọ́ pé
Ṣóun ló máa rán ẹ lọ school? Wọ́n lè mú ní Nàìjíríà education bó lọ́ ti mú láì ṣe pé gba ẹni sùúrù.
ẹ má sọ bẹ́ẹ̀ o. A ní àwọn genius ní o.
Tí ọmọ yẹn bá jẹ́ genius, tí yóò ṣe pé ó ṣe special center tó mú, ṣọ́ lè gbéṣẹ́ kan fún lórí institution kó fail ni? Tọmọ tó mú fúnra rẹ̀, tó kàwé, tó pass, tí ò ṣe pé ó dọ́gbọ́n sí, tó bá gbéṣẹ́ fún lára institution, kẹ́ mọ̀ pé brain ọmọ yẹn ń ṣiṣẹ́ extra ni. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn gan, kí ló ń dúró ṣe ń lé? Kí ló ń waste time SS1, SS2, SS3 fún? Ṣẹgẹt tó bá wọ institution, kò sí ní tó wrong mẹ́. Aṣáájú àwọn ọmọ àbólówó tó ń jáde ní 16 years, 17 years, tó ti jáde higher institution, báwo ló ṣe ṣe? Àwọn náà ọmọ genius tó dẹ̀ fowó support, tí wọ́n dẹ̀ rán wọn lọ sí public university, débi tó máa tún tọwọ́ bọ̀ wọ́n lórí dà wọ́n láàmú. Àwọn ọmọ míì wà tẹ́ pé tó bá wà lára institution ẹ ní higher institution wọn, bí secondary school ló ṣe rí. Àwọn and àwọn private universities like that tó yẹ pé wọ́n dàbí advanced secondary school ni. So irú àwọn ọmọ yẹn nínú ibẹ̀ yẹn, ẹ kí lẹ expect? Ẹ tètè débi tí wọ́n ń tètè débi tí wọ́n ń lọ ni, kẹ́ má waste time. Nílùú òyìnbó, how many years ló ń lò ní primary school? How many years ló ṣe bá wa ṣe primary, secondary school ni? Ẹ máa wọ́n máa lo 6 years ní primary school, 6 years ní secondary school, that is 12 years. Á lo 5 years pẹ̀lú service ní kí ló ti ń jẹ́ ẹ̀ṣẹ̀ mọ́ 12 years. At the end of it, tó wà náyìn, at the end of it, lábẹ́ owó yẹn tí ẹ bá wọ owó tí ẹ ń ná, tẹ bá ní wọn lọ public school, tẹ bá ṣe àwọn kéékèèké yẹn rètà sí public school Nàìjíríà, tẹ bá fi sùúrù, private school là ń rán àwọn ọmọ lọ. Private school náà wá sẹ́yìn di ATM, wọ́n ní àwọn ọmọ lọ private school, ọ̀tọ̀ ní owó aṣọ bíi márùn lọ́mọ máa wọ̀ ní school. Ọmọ máa tún fẹ́ ṣe ara ní party, iye kan, kinní kan, iye kan, ìnáwó ò ní tán lọ́rọ̀ yín. Public school náà tọ́ba ní kọ́ dáwọ́ kinní kan, àwọn bẹ́kẹ̀ tó ṣe school míì bíi 10,000 lọ́gbà public school. Kí ló wá ń jẹ́ public nínú ẹ̀? Tí bá yọ owó school fees ọmọ mi nínú 10,000, kí ló wá kù? Kí ni mi kúkú ṣe rọ́jú tán? Àwọn ọmọ máa rí wọn náà máa rìn káàkiri títì ni. At the end of gbogbo láì institution tójú wa ti ẹ̀ ń rí, tá máa rìn láti inú school dẹnu gate tá à ní rí mọ́tò, gbogbo wàhálà yẹn àti owó school tó owó tí no ká tẹ̀ má calculate owó primary school àti secondary school, ẹ calculate owó institution míì nísìn tí wọ́n bá fi invest lórí business, tí wọ́n bá jẹ́ pé wọ́n ń tẹ̀lé yàn.
Bẹ́ẹ̀ ó ti tán, ó máa gbéra.
At the end of it, ẹ tí màmá máa dáwọ́ oúnjẹ fọ́mọ yẹn, ọmọ tẹ́ ẹ rán pé kó kàwé kó lè tó bá jẹ́ èèyàn, nígbà tọ́mọ yẹn bá ríṣẹ́, ẹ tí màmá bọ́ ọmọ yẹn lọ nì.
Ó dà, ẹ jẹ́ ká tó wá padà sínú ọ̀rọ̀ tá à ń bá bọ̀ yìí. Ṣé n tẹ wá ń gbìyànjú àti báyìí ni wípé n tọ́mọ yẹn ṣe yìí, ó ti mú jẹ, ó ti mú jẹ gbé náà nìyẹn?
Ẹ má kó pọ̀, kò mú jẹ gbé.
Okay.
Ó ti ṣe, ó dẹ̀ ti ó ti ṣe ní tójú ẹni tó ń ṣe ti rí, ó ti rí, torí pé life ẹ̀ ó ti da, ká má sọ pé bá mi kò sáádà pé òun ti gba ìdájọ́ tiẹ̀. School ni kọ́ kí wọ́n kọ́ mójútó, so kọ́ fi ọmọ tó ti tí life ẹ̀ òní tó ní meaning, ká má sọ pé kò ní meaning mọ́, kò yẹn lọ́wọ́ fẹ́ máa jókòó lé school ní ká mójútó, torí àwọn àtàṣìfẹ́ rán ọmọ lọ sí school. So ẹ̀yin yẹn tẹ́ ń condemn ẹni tí life ẹ̀ ti ṣe dáadáa, tó ti fọwọ́ rẹ̀ júwèé bí life ẹ̀ ṣe máa rí, tẹ́ wọ́n ń condemn òun tó ti gbàdájọ́ Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀ already.
Tó yẹ ká face school, kí gbogbo wa parapọ̀ face school yẹn, because ó ṣeé ṣe kó jẹ́ pé bẹ̀rẹ̀ ní plan àti ọmọ yín lọ, àti kó jẹ́ pé ẹ jẹ́ product school yẹn. Tẹ́yìn sì bá fẹ́ gbé certificate lọ síta, certificate tó bá fẹ́ gbé lọ síta yẹn, táwọn kọ́ àwọn ọ̀rọ̀ àwọn afojú wò ó pé táwọn bá wá school yìí sí.
Ṣe school kìíní kan náà.
Ẹ̀yin old student ibẹ̀, ó yẹ kẹ́ gbá tẹ́ mọ̀ pé kàwé, ẹ̀yin jẹ́ náà sẹ́wà mẹ́tẹ̀ẹ̀tẹ̀ ti di product tó dáa, tó dá yín lójú pé ẹ kàwé. Ó yẹ kẹ́yìn kan dìde kẹ́ lè defend certificate yìí láti face school yẹn, torí ẹ̀yin gan fún ara yín náà mọ nǹkan tẹ́yìn lady yẹn sọ yìí, kì í ṣe pé ẹ̀ mọ̀, ẹ̀yin kàn choose láti kàwé ní tiyín ni. Kí certificate yìí lè wúlò, school ló yẹ ká face.
Olóyè Odùṣínà, níbi tá a bọ̀rọ̀ dé yìí, ọmọbìnrin yìí wá ń sọ wípé 48 hours náà fún òun, tóun ò bá wá, àwọn pàdé nílé ẹjọ́. Kí lẹ rò pé ọmọbìnrin yìí kò ṣe? Ó ní tí òun á wá lọ ilé ẹjọ́ báyìí, tí òun bá wá lọ, tí òun sì lè jàre báyìí, kí ni tí ẹ lè sọ?
Tí iléèwé bá sọ pé àwọn fẹ́ gbé lọ sílé ẹjọ́, wọ́n jẹ̀bi àti gbé lọ ilé ẹjọ́.
Wọ́n jẹ̀bi.
Àmọ́ wọn ò jẹ̀bi àti gbé lọ ilé ẹjọ́, wọ́n gbé lọ sílé ẹjọ́ láti lè túdìí àwọn amòòkùnṣìkà, láti lè túdìí wọn síta. Torí ilé ẹjọ́ tí wọ́n ń gbé lọ yìí, á ṣàròjọ́ ń bẹ̀. Gbogbo àwọn tí ó bá dẹ̀ wà involved nínú crime yẹn náà ló gbọ́dọ̀ ni wọ́n gbọ́dọ̀ jẹ́jọ́. Èèyàn mẹ́ta àbí mẹ́rin iná ni tí wọ́n bá ṣe ẹ̀ṣẹ̀ kan, èèyàn bíi mẹ́ta bí nǹkan ní òfin mú. Ìwọ tó ṣe, ẹni tó gbà ẹ́ nímọ̀ràn láti ṣe, àti ẹni tí ó ń fẹ̀yìn pọ̀n ẹ́ nígbà tí àṣírí tú pé kó máa jẹ ìyà lábẹ́ òfin, gbogbo wọn ni idà òfin ló gbọ́dọ̀ gé. So irú ọmọbìnrin yìí sìn tí wọ́n ní within 48 hours àwọn fẹ́ gbé lọ sí kóòtù yẹn, kí wọ́n gbé kóòtù yẹn gan ló dáa jù, kí gbogbo àwọn tí mo dárúkọ yìí kí wọ́n lè jẹ́jọ́. So kò nídìí láti máa bẹ̀rù pé wọ́n ń gbé òun lọ sí kóòtù.
Ǹbọ̀ tó máa gbé lọ, ṣe mọ̀ pé ó sọ pé ṣé wọ́n wá gba certificate lọ́wọ́ ni?
Ṣé bí nídìí iṣẹ́ náà tí ó ń ṣe náà nísìn ni wọ́n ti lé kúrò nídìí ẹ̀ pé sàfitíkẹ́ẹ̀tì yóò wúlò.
Bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó sì ní ìgbẹ́kẹ̀lé pé bí yóò ṣe ṣe kóun tún sì lè ríṣẹ́.
Ṣebí kìíní nísìn, gbogbo nǹkan tá à ń sọ yìí nísìn, tó bá lọ sí ilé ẹjọ́, ṣe mọ̀ pé ó di dandan kí ilé ẹjọ́ dá ẹjọ́ lórí ẹ̀? Sàfitíkẹ́ẹ̀tì yẹn ṣé ó wúlò mọ́ nílé iṣẹ́ mi? Kò wúlò mọ́ nílé iṣẹ́ mi.
Olóòtú, níbi òfin tẹ́ ń gbé lọ yẹn, jẹ́ ká là á dáadáa.
Okay.
Kí ni reason tó fi ń fún yàn ní certificate?
Kí ni?
Òun ni pé ẹni ìkọ́ṣẹ́ yìí ó mọ̀ ọ́, ó gba oyè.
Ó mọ̀.
Kẹ́ni tó kọ́ṣẹ́ kó tó mọ̀, kó tó gba oyè ní first semester, á ṣiṣẹ́ mẹ́jọ, àbí iṣẹ́ mẹ́jẹ̀ẹ̀jọ yẹn, ó dẹ̀ máa pass, ó máa call fún script.
Kò gbọ́dọ̀ fail kankan.
Ṣe hàn pé lady yẹn ò sọ pé òun lọ forge result?
Kò sọ bẹ́ẹ̀ o.
Ẹ má jẹ́ ká púpọ̀ o.
Kò sọ bẹ́ẹ̀ o.
Ó lóun ń ṣe exam, òun gbára lọ.
Ó ní mi wà tóun ò ṣe ìdánwò ẹ̀, ṣùgbọ́n jẹ́ pé òun pàṣẹ ẹ̀.
Ẹ ṣebí wọ́n fún máàkì
Wọ́n
Ìwé ìdánwò ẹ̀,
náà.
wọ́n bá ṣe sitting, wọ́n sit fún un because wọ́n á kọ̀ fún script, script máa wà.
ṣùgbọ́n fara lò ó. Àárín yẹn dáadáa. Wọ́n á ní bó ṣe máa
Ṣé mọ̀ pé ní school, tó bá mark iṣẹ́ tán tí wọ́n kọ kí ló ti ń jẹ́, wọ́n máa send ẹ̀ sí ibi tó máa ń send ẹ̀ sí kó tó ṣe collation of GP.
bẹ́ẹ̀ ni result.
So gbogbo àwọn nǹkan yẹn, tó bá ní nǹkan tó tẹ́ ń dà síbẹ̀, ṣé mọ̀ pé kì í ṣe tí iṣẹ́ bá kò lọ́dọ̀ lecturer, ó sì máa lọ́dọ̀ HOD, ó sì máa lọ sí admin, ó sì máa pa máa rìn dín nǹkan
Yes.
Ẹ̀ ó máa ń rìn káàkiri nínú ọgbà.
tó bá rìn padà. So gbà tó ní gbogbo orin yẹn, wọn ò rí nǹkan tó wrong mẹ́. Ẹ get? So ó ní pálí yẹn ni they have proved to us that she owns that thing. Why would they call it? Kí ló dé tó bá call it out?
Pé certificate ẹ̀, certificate ẹ̀.
Certificate ẹ̀ ní kọ́ máa pò. Tó bá lọ sílé ẹjọ́, kó lọ sílé ẹjọ́. Tó bá gbé lọ sí court, kó lọ sí court.
Àǹtí, ẹ ti ń gbọ́ báyìí o, àǹtí, ẹ ti ń gbọ́ báyìí, wọ́n ní certificate ẹ̀yin lẹ ní.
Kó bá fẹ́ gbé lọ sí court, kó gbé lọ sí court, kóun náà lọ sí court. So ṣé ń sọ fún wa pé ṣé gẹ̀rẹ́ ni ọmọ tí ó ń ṣe ni, àbí school ni ọmọ tó ń ṣe? Ṣebí tá a bá fail, wọn náà ní carry over. Ṣé òun ló fail láti ṣiṣẹ́ ní? Ṣé iṣẹ́ tiẹ̀ ní láti fún yàn mark? Ẹgbẹ́ ìdìbò tí mo sọ, iṣẹ́ ẹ̀kọ́ ni láti fún yàn mark náà. Iṣẹ́ lecturer ni láti wo nǹkan tó ṣe láti fún ní mark. So tí wọ́n bá kọ òdo sílẹ̀, tí lecturer bá sọ wípé ó gba mark yẹn, tó dẹ̀ ní script tó gba mark, Ẹ jọ, kí ni girl yẹn fi jẹ̀bi? So àwọn ọmọ tó ń ṣe certificate yẹn, báwo ló ṣe jáde? Tí o bá ti ṣe pé girl yẹn lọ print certificate o, ẹ mọ̀ pé àwọn èèyàn míì máa lọ ń dọ́gbọ́n tó máa lọ forge school certificate tó lóun jáde yẹn, òun pass. Lecturer ló mọ báwọn ṣe jọ ń ṣe tóun pass. Kì í ṣẹjọ́ lady yẹn o. Fraud tó fẹ́ sọ pé commit yẹn, òun ni pé ó lọ fraud document bọ̀pọ̀ lòun ṣe exam, òun ṣe dáadáa, òun ṣe dáadáa, lecturer sọ pé òun gbà á. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò náà. Kí ló wá ń béèrè certificate ẹ̀ lọ́wọ́ ẹ̀ fún? Àwọn lecturer wọn ni kọ́kọ́ lọ bá rojọ́ náà kó tó máa bá rojọ́. Tó bá fẹ́ gbé lọ sí court, kó kọ́ gbé lọ sí court. Asákòókò pẹ̀lú kòkó ẹ̀yìn. Tó bá fẹ́ ní pé ó ṣe commit fraud, ó ṣe fraud, ọ̀nà lọ́jọ́ ìṣòlẹ̀ ẹni tó gbé fún òun gangan ni.
Ẹni tó gbà lẹ̀.
Báwo ló ṣe easy fún àti commit fraud kó lọ sí court, sweet case.
Ọ̀dà tá a bá rí lára àwọn olùkọ́ tó kọ́ ńgbà náà tó ti fẹ̀yìntì báyìí táwọn ti.
Kí ló dé tí ó bá dáràn ṣẹ́jọ́ fún mi pé tí bá wà ní tí bá
Ṣé wọ́n sì máa lọ gbérú àwọn olùkọ́ yẹn náà?
Kí ló dé tí ò lè jẹ́jọ́? Ta ló dàgbà jẹ́jọ́ lọ? Ṣèbóun náà ìgbà ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni pé manager company wa ní issue. Ṣe pé the present manager, wọn lè lọ gbé past manager wa tí ò bá ti ṣe pé bóyá bí owó àtàtìgbà yẹn. In fact, kó já sàtìgbà yẹn gan, present manager gan, wọ́n máa gbà sí fún, torí á ní pé kí ló tó check record, òun gan ló ní gbèsè yẹn. Mo ní case kan ní eléwé ẹran bẹ́ẹ̀. Ẹ get kí ni at least tí wọ́n bá fẹ́ ṣe hand over fún ẹ, tó bá tẹ̀lé òun fẹ́ bọ́ conspiracy máa mú, ṣé ò rí nǹkan yìí, ò rí gbogbo nǹkan yìí ni?
Yes.
Àfi tó wá lè proof pé wọ́n ti close account yẹn o, wọn ò gbé record yẹn fún mi o, wọ́n ti end ẹ̀, wọ́n ti close ẹ̀ o, fresh record tí mo bẹ̀rẹ̀ ní tí ò kàn mí, will you be able to prove it beyond a reasonable doubt? But wọ́n ṣe corruption bọ̀, wọ́n fẹ́ ṣe hand over account kan fún ẹ, o tẹ́wọ́ gbà bẹ́ẹ̀, o ò ṣe gbogbo necessary tó yẹ kó ṣe, o ò sọ̀rọ̀, o ò notify management, o kọ, o ní kẹ́ni ẹ̀kọ́ report nǹkan tó ṣẹlẹ̀, ibi tó bá dé, o gbà á. Ìwọ náà jẹ́ kí ló ti ń jẹ́ òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. So offence tó kọ̀, tó bá máa ṣe investigation lọ gbé bọ̀ lágbájá, one trace ẹ̀ lọ́dọ̀ ẹni tó jẹ́ ẹni tó commit crime yẹn, kó fẹ̀yìntì jù bẹ́ẹ̀ lọ, wọ́n á lọ gbé náà, wọ́n á ní jowó complain.
Ọ̀dà olóyè Odùsínà, ṣé obìnrin yẹn báyìí, àmọ̀ràn wo lè wá fẹ́ fún un tó ló sọ pé kí ni kò ń ṣe? Ṣé kó lọ gba agbẹjọ́rò báyìí ni pẹ̀lú ibi tọ́rọ̀ dé yìí?
Àwọn iléèwé tí wọ́n náà fẹ́ gbégbèsè, ṣebí wọ́n á gbégbèsè náà. Tí wọ́n bá gbégbèsè náà, lòun náà mọ nǹkan tó fẹ́ ṣe. So irú yẹn sì kì í ṣe nǹkan tí èèyàn lè máa ní ìjayà sí rẹpẹtẹ kan.
Ṣùgbọ́n àyà kò ní jà.
Òun náà là ń sọ iṣẹ́, ṣebí ilé ẹjọ́ ni, ṣebí ilé ẹjọ́
Pé kó má jáyà.
Ẹ kí ló ń jáyà fún?
ni, ṣebí ilé ẹjọ́ wọ́n fẹ́ gbé lọ. Wọ́n sá máa rojọ́ ńbẹ̀. Ìkàkọ́ sì ní ó rojọ́, ìkàkọ́ ní ó dáa. So kò sí nǹkan kan tó kí ni ìbá ìlú jẹ́ tó ìbá ṣe pé bóyá lọ forge certificate.
Tó lòun fọ́ jẹ. Torí mo á béèrè torí òun fọ́ jẹ.
Ẹni tí kì bá ṣe pé ó forge ẹ̀, ẹni tí kì bá ti ṣe pé ó forge ẹ̀, mi rò pé ìjayà kan wà nínú ẹ̀.
Ṣe rò pé ẹ̀sùn ìbanilórúkọ jẹ́ náà fẹ́ lọ jẹ́? Tó bá gbé lọ sí court, ẹjọ́ ò rí bẹ́ẹ̀ yẹn. Tó bá pé civil matter ni tọ́nú bá wọn lórúkọ jẹ́, tó bá dé court, ìdí tó fi bà wọn lórúkọ jẹ́ á sọ ní court, àbí tó bá dẹ̀ sọ tílé ẹjọ́ bá bí, á defend ara rẹ̀ pé mi ò, olúwa mi bà wọn lórúkọ jẹ́ o, nǹkan tó ṣẹlẹ̀ ní o nígbà báyìí, èmi àti ẹ̀kọ́ kọ́ lọ́wọ́ wá tí wàá mú wọn kó ní àwọn voice record, kó sì máa jẹ́ pé fóònù yẹn tó ń lò ló sì ń lò, tó lè kọ́ fún kinní ní network conversation wọn. Òun náà lọ́ọ̀yà tó bá gbà ló máa determine gbogbo nǹkan yẹn. Tí wọ́n bá lè prove ẹ̀ pé kò ṣe pé bá àwọn lórúkọ jẹ́, wọ́n ṣe lóòótọ́ ni, ní ò ṣe defamation o, kò ṣe bá lórúkọ jẹ́ o. Tí bá ní olè lọ́ta yín, tẹ bá pè mí lẹ́jọ́, tí mo wá fi ibi tẹ́ ti ja olè, nǹkan tẹ́ jí àti nǹkan tí mo lè fìdí ẹ̀ múlẹ̀, ṣé mo bà yín lórúkọ jẹ́ nìyẹn?
Ṣùgbọ́n mo fẹ́ béèrè ọ̀nà ọ̀rọ̀ yìí yẹn ló jẹ́ kí n rántí ìbéèrè kan. Tó bá lọ ṣẹlẹ̀ wípé wọ́n ní ó yá mú ẹ̀rí ẹ̀ jáde pé abẹ́ lájọṣepọ̀ àwọn olùkọ́ tó ń tọ́ka sí pé wọ́n bọ̀ ṣe pé kò tí ì dárúkọ nu fídíò yẹn, ṣùgbọ́n tó bá rọ̀ bá délẹ̀ tán, tó bá bẹ̀rẹ̀ sí sọ pé dr. Kinní kan kinní kan, tó máa ń sọ bẹ́ẹ̀, táwọn yẹn bá kó wọn dé tójú wá kojú, táwọn yẹn bá wá ń dìnnà pé kò sí tó jọ pé kó mẹ́rin ẹwà kọ tí ò sì ní àwọn nǹkan wọ̀nyẹn lọ́wọ́ mọ́, ṣe rò pé ìyẹn bíi conversation tẹ̀ ń sọ bíi recording ọmọ òun ló tún lè ta sí i?
Ẹ wò ó, mi ò ní sọrú yẹn. Ṣẹ́rí ìtẹ̀sán yẹn, ẹni tọ́lọ́run ò bá tí ì mú, tí ò fẹ́ mú, tí ò lè mú, kò tí ì dá.
Àbí tó bá bá yín ẹgbẹ́ Comrade.
Àṣírí ó máa bò.
Ẹ̀gẹ́ ṣe láwọn lẹ́tọ́rà tá à ń sọ yìí, ìmí ìwà jẹ́ pé kì í ṣe bóun tiẹ̀ ṣe wà, òun lè gbà willingly. Ọmọ mi ò gbà ó, tó pé á bóyá mọ́mí òun kiri ọjà tó fi rán òun ni, tóun bá ní ká tó ti fún lọ́rùn pa, tó ti tírẹ́tì pa. Ẹ wo, tí iṣẹ́ bá débẹ̀, òun mo sọ pé lọ́ọ̀yà tó bá gbà, kò ń ṣe pé mo encourage ẹ o, ṣùgbọ́n tó bá wà pé òun ò ní nǹkan tóun fẹ́ fi wọ́n ṣe, lecturer yẹn ṣe kó gbé pálí wọn lọ fún wọn, kò wúlò, pépà ni kó mú fún wọn, kó máa bá tiẹ̀ lọ, pépà kúkú ni already. But tó bá yẹ pé ó fẹ́ fìdí ọ̀rọ̀ tó ń sọ yẹn múlẹ̀, torí Kó ọ̀rọ̀ pépà kọ́ ló yẹ kí girl yẹn dù.
Ọ̀rọ̀ kí wá ni?
Ọ̀rọ̀ future tiẹ̀ fún ara ẹ̀ ní ẹ̀kọ́ dù bí ẹni pé kéèyàn, ẹ máa gbọ́, kéèyàn mẹ́fà kan dáràn kan wá dì lórí ẹnìkan, òun lọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí.
Ẹ ó ti wà lórí íńtánẹ́ẹ̀tì.
So tó bá fẹ́ wọ ẹ̀rọ ẹ̀ mọ̀ pé kò ń ṣe pé òun borúkọ school jẹ́, torí tó bá ń fà pé ó borúkọ school jẹ́ tó gba certificate lọ́wọ́ ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ náà kúrò lórí social media pé ó fa bẹ́ẹ̀ ṣe gbogbo nǹkan tí ó ń ṣe. Best ni pé kó kúkú yànnà náà bó ṣe ti bẹ̀rẹ̀ yìí, kó parí ẹ̀ by establishing the facts. Ṣùgbọ́n kò sí bó ṣe fẹ́ ṣe fact yẹn tí ò ní kù síbì kan. Ṣùgbọ́n kò ń ṣe nǹkan tá a máa sọ lórí ẹ̀rọ ayélujára.
Ọ̀dà bó ti wá wà yẹn, irú àwọn àsìkò yìí, ṣé àwọn kan ní kó lọ wá àwọn bíi ajàfẹ́tọ̀ọ́ tó gbóná, tó irú ẹ̀yin bíi comrade báyìí, àwọn bíi Comrade Brown. Ẹ gbọ́, ṣé irú rẹ̀ báyìí ló nílò irú àwọn èèyàn bẹ́ẹ̀ nírú àsìkò tá a wà yìí?
Ẹ ó nílò wa, kò tún nílò wa.
Kí ló dé?
Tòmí tíyàn bá gbé ẹjọ́ wá sọ́dọ̀ mi, èmi ò ń jàjẹ̀bi. Máa sọ tọrọ fún ẹni. Mo ń sọ lórí rédíò ní pé jẹ̀bi. So certificate náà pálí ni. Tó bá ti kọ́kọ́ lè gbà lọ́dọ̀ mi pé pálí ni gbégbá yẹn. In fact, lójú wọn ni kò fún wọn báyìí. Ẹ wò, pálí yín rèé. Wùs wùs gba pálí wọn fún wọn, kò sí wàhálà. Ṣùgbọ́n pé wọ́n fẹ́ lọ pé ó ba orúkọ school jẹ́, ìyẹn lèmi lè dá sí pé tó bá pé lóòótọ́ tí mo dẹ̀ rẹ́rìí, tí mo rí ẹ̀rí lóòótọ́ pé ẹ ṣe nǹkan yẹn. Ṣẹ́yìn tó tún síta yìí, ó máa jẹ́ kí òbí mi kó sún tight, ó dẹ̀ máa jẹ́ kí management board ọ̀rọ̀ àtọ́ mójútó ọ̀rọ̀ school kó strict pẹ̀lú wọn, ó dẹ̀ máa jẹ́ kí àwọn lecturer yẹn náà kó súnra kì. It will help next generation ní tó ṣe yẹn. It will help. Ó kọ̀ sí ojú wa sí nǹkan yẹn ni kò jẹ́ ká kọ̀ condemn ẹ̀ lóòótọ́. Ṣẹ́gẹ̀t kò ní ṣe pé ká kọ̀ condemn ẹ̀. Èmi tí èèyàn bá sọ̀rọ̀ níbi tí mo fẹ́ wà, ọ̀rọ̀ bàjẹ́ tẹ́ni yẹn sọ́kọ́ ni mo fẹ́ wò, but ẹ̀kọ́ wo ni mo lè kọ́ nínú ọ̀rọ̀ yẹn ni mo fẹ́ wò. Ọ̀rọ̀ tí guy yìí sọ yìí already ó ti destroy ẹ̀, ó ti destroy life ẹ̀. So kí ni orí ọ̀rọ̀ tó sọ yẹn, kí ni oore tọ́rọ̀ yẹn fẹ́ ṣe fún wa ló yẹ ká wò ní ìsìn. Oore tọ́rọ̀ yẹn fẹ́ ṣe fún àwọn ni pé school yẹn, kí ni nǹkan tá lè ṣe tá lè fi yọ àwọn kàńdá inú rice yẹn kúrò, torí irú àwọn tá sì fẹ́ rán ọmọ lọ sí irú school bẹ́ẹ̀. Management náà bó ṣe máa fọ ibẹ̀ yẹn mọ́, tó bá sọ pé we have investigate, wọ́n máa pe, ó yẹ kó ti pe girl yẹn, kó tiẹ̀ tó máa ṣe kinní, kó ti gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, kó ti yẹ àwọn ti investigate kinní kan, àwọn ti sọ pé yẹn báyìí, ìgbésẹ̀ báyìí làwọn gbé, irú lecturer bẹ́ẹ̀ wọ́n ti ṣe nǹkan báyìí, wọ́n ti ṣe báyìí, school authority wa kì í ṣe nǹkan báyìí. Ẹ máa kọ́ ṣe investigation yẹn, wọn kàn ní challenge ẹ̀. Wọ́n sọ pé àwọn lágbára jù lọ nìyẹn pé just call for her certificate because she said the truth.
Ọ̀rọ̀ rèé o.
Ayé sísọ̀ ṣé ayé sísọ̀ ẹnìkan lọ ti ṣe, kì í ṣe bẹ́ẹ̀ nìkan náà.
Pé àṣírí tẹ́lẹ̀ tú ní àbí?
Eléyìí Ọlọ́run kò tọ̀rọ̀ sí lẹ́nu ló ṣe tì í, Ọlọ́run tì í ní ló ṣe sọ̀rọ̀ síta náà. Ọ̀rọ̀ ló dẹ̀ sọ yẹn ti fìyà jẹ ọ̀rẹ́ dì, torí ìyà tó máa ó máa fẹ́ ó máa ti wà lábẹ́ depression kan bí ọba aṣọ, ó lè jẹ́ nǹkan tó máa pọ̀ tẹ́ ènìyàn tẹ́ ẹ̀ bá múra, torí depression àti setting o, so many things láti wò èèyàn tó ti inú ẹ̀ dùn pé òun ti live fine ló sọ̀rọ̀ síta. Iṣẹ́ ti bọ́, àwọn èèyàn á máa fojú burúkú wò ìyà ọ̀rẹ́ dì bó ṣe wà yẹn, ní tó tiẹ̀ ti ṣẹlẹ̀ sí ó ti tó, kí náà tó wá ń gbọ́rọ̀ kóòtù fún sí. So mo sọ pé kọ́ kí school authority yẹn yé fẹ́ tẹ́lẹ̀ kọ́ máa palàpalàpà. They should face their lecturer and correct it. Not that pé kọ́ máa fẹ́ máa nǹkan tó máa ń sún mi lọ́rọ̀ Nàìjíríà ni ẹ máa wà tí ò dá, ẹ máa fẹ́ máa fi nǹkan tí ò dá bo nǹkan tí ò dá mọ́lẹ̀. Òun ò sọ pé nǹkan ló bá sùn, ṣùgbọ́n lecturer kan ló bá sùn.
Kí tí ẹ ṣe ọkàn wọn pọ̀.
Ẹ̀hẹ́n.
Ó ní wọ́n pọ̀ kí tí ẹ ṣe
So nígbà tí a bá gbóhùn lọ sí court láti fi cover school yín pé ọ̀pọ̀ àrọ́mọ́ school yín kò dẹ̀ stop the same thing tẹ́ ń ṣe. Ẹni tó tiẹ̀ protest tó sọ pé kinní kan yìí wọ́n fẹ́ ṣe gan, ẹ lọ investigate ẹni yẹn náà dáadáa.
Ó lè wà nù wọn.
Gbọ̀ngàn lè wà lówó.
Ṣe ọ̀pọ̀ ọ̀rọ̀ case ni ẹ bá fẹ́ gbé case lọ sí court, ẹ jẹ̀bi ẹ jàre, ẹ máa máa dúró ọ̀nà tí ẹ ní fi jẹ̀bi ni.
Kálukú máa sásàlà fún ẹ̀mí rẹ̀.
But kọ́ máa waste time àwa èèyàn, kọ́ máa kọ́ máa fi yẹn disturb life wa, kọ́ yé fi pẹ̀tẹ́lẹ̀, kọ́ máa pa làkàlàkà, kọ́ lọ tún school ṣe. Bó ṣe wà tí wọ́n fẹ́ rólóore á sì rólóore tí school náà tí a bá sì fẹ́ rán ọmọ wa máa rán ọmọ wa. So kí ló wá waste time fún tó máa waste resources school láti máa waste dànù sí court.
Ẹ ti fún wọn ní ohun tí wọ́n lè ṣe lérò tiyín, eléyìí tá a pè ní kí ni kí n ṣe. Ọ̀rọ̀ rẹ o, olóyè Olùṣínà, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta.
Tó gẹ́gẹ́ bí ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi náà ni pé gbogbo àwa òbí pátápátá Ká fi ẹ̀kọ́ ilé tó mọ́yán lórí ká fi kọ́ àwọn ọmọ wa, ká dẹ̀ fi ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ká fi kọ́ àwọn ọmọ wa, àṣà àti ìṣe wa ká fi kọ́ àwọn ọmọ wa, nítorí nínú àṣà àti ìṣe Yorùbá kò sí ìtìjú wà nínú irú nǹkan tí ó ṣẹlẹ̀ yìí. So ká dẹ̀ gbìyànjú náà láti máa jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n ká má máa jẹ́ ẹkùn nínú ilé pẹ̀lú ọmọ. So kí ọmọ ní àǹfààní láti lè máa bá wa sọ̀rọ̀, kí wọ́n lè máa sọ ẹ̀dùn ọkàn wọn fún wa, torí òbí míì lè ti di ẹkùn, so ó ti di kìnìún. Ìjáyà ni àwọn ọmọ máa, inú ìpayà làwọn ọmọ máa ń wà tí wọ́n bá rí tóbi yẹn bá dé tàbí tí wọ́n bá ń lọ ilé. So wọ́n máa ń ní àǹfààní láti bá àwọn akẹgbẹ́ wọn sọ̀rọ̀ inú wọn níta ju òbí tó wà nílé lọ. Irú àwọn tẹ̀sí tí wọ́n ṣẹ̀ ń lọ fi ọ̀rọ̀ wọn lọ yìí, bird of the same feather, tó jẹ́ pé àwọn ọmọ míì, society ló ń bá ọmọ míì jẹ́ nípa pé òbí ó ti di ẹkùn, ó ti di kìnìún sínú ilé. So ibi tí ọmọ bá ti ń lọ bá àwọn akẹgbẹ́ ẹ̀ àbí àwọn míì náà tí ó jẹ́ pé oníwà àbàjẹ́ níta tó ń lọ fi ọ̀rọ̀ lọ̀ wọ́n, so wọ́n á bẹ̀rẹ̀ sí encourage ẹ̀ lórí ọ̀nà tí kò tọ́. So ìdí nìyẹn tó jẹ́ pé ọ̀rọ̀ yìí ọwọ́ àwa òbí náà ni ó pọ̀ sí jù. Ìyẹn ní ìkejì, àwa náà tá a jẹ́ àwa ọmọ tí à ń lọ ìta, tá à ń lọ sínú ayé, tí wọ́n bá kọ́ wa ńlé, káwa náà túnra wa kọ́ ní ìgboro. Ẹni wọ́n bá kọ́ kó gbẹ̀kọ́, kó sì mú ẹ̀kọ́ ilé tí wọ́n kọ́ yẹn kó mú un lò níta. So àmọ̀ràn tèmi wò wípé ó yẹ jù, irú ọmọbìnrin yìí tó bá jẹ́ pé kì í ṣe pé bóyá ó ti bàjẹ́ láti ilẹ̀ wá, gẹ́gẹ́ bí comrade ṣe sọ yẹn, wípé tá a bá wádìí ẹ̀ lọ wádìí ẹ̀ bọ̀, ó ṣeé ṣe kí wọ́n ti abuse ẹ̀ sexually láti kékeré, tí àṣírí yẹn ò tú nígbà náà, tí nǹkan yẹn ti wá mọ́ ọmọ yẹn lára. So tí kì bá ṣe bẹ́ẹ̀, tí ó bá àmọ̀ràn tèmi tó lè gbà náà ni pé ẹni tírú ẹ̀ bá ń ṣẹlẹ̀ sí, táwọn lecturer bá ń threaten bẹ́ẹ̀ yẹn, kó sọ̀rọ̀ síta. Kò lè sọ̀rọ̀ sí àwọn ní àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Tó bá sọ̀rọ̀ síta níbi tí ilé ayé mọ́jú dé yìí, á rí àwọn bíi comrade tí wọ́n máa gbìjà ẹ̀jà. So tó jẹ́ pé tóun náà dẹ̀ mọ nǹkan tó ń ṣe o, tó mọ̀ pé tí wọ́n bá set exam fún òun tí lecturer yẹn òun á pass, tó dẹ̀ tún wá ń threaten pé àfi kóun bá ní àjọṣepọ̀, wọ́n sọ̀rọ̀ síta. So àwọn àmọ̀ràn tèmi lè gba gbogbo òbí àti àwa ọ̀dọ́ òun náà nìyẹn.
Tọ́ ẹ ṣeun, ẹ kọ́ mi náà.
Ẹ ṣe. Àmọ̀ràn tí mo kọ́kọ́ fẹ́ gbà wá òun ni pé àwa tí a máa ń pè ní federal government, tí tó bá nílé wa ní federal government ló ṣe eléyìí, federal state government ló ṣe, ta ni bàbá àti ìyá ẹ̀ sọ ní federal government àti state government? Ṣe báwa èèyàn yìí náà individually lọ máa kó pọ̀, àwa yìí náà la máa gbé nǹkan lọ, èèyàn kan ló máa head ẹ̀, la máa gbé lọ síwájú. Ẹ jẹ́ káwa ta wà ní ministry, ta wà ní kinní kan, ta ní position, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ education àwọn ọmọ wa. Ọmọ mi ó ti pẹ́ sílé, ó ti gbó sílé, nígbà tó bá tiẹ̀ ti waste time, strike gan ti pọ̀ jù. Ìgbà wo lọ ní ṣe ohun tí ò jẹ́ kán ṣe? Ṣọmọ mi tó yẹ pé ìwé tó yẹ kó kà níwọ̀nba àgbà, tó yẹ kó rọra kà ní àsìkò bóyá 10 years, ní láàrin 10 years ni ọmọ fẹ́ kàwé, 15 years lọmọ máa jáde higher institution. Ká ti mọ̀ káyé waste time. 6 years in primary school, standard six láyé àtijọ́ táwọn bàbá yìí kà, ọmọ institution wọn ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ wọn láyé. Standard six yẹn tó ń kà yẹn, ọdún 6 àbí bẹ́ẹ̀ lọ fi ń kà bàbá.
Ọdún 6, 7.
Ó tọ́ o, òun lè fi ṣiṣẹ́ ministry ní mí fi ṣiṣẹ́ ní a sì rí bíi ti PS ní nǹkan tó sì wà tó jẹ́ pé standard ayé ìgbà tí wọ́n standard six lọ sí ká o.
Bẹ́ẹ̀ni.
Kí wá ní kókó gbogbo ìwé tá à ń kà yìí tí àmọ́ kókó? They should do something on gbogbo àwọn subject táwọn ọmọ primary school ṣe. Ṣe rí ó pẹ̀lú nǹkan tó ń affect brain àwọn ọ̀dọ́ wa, crime tó ń commit, because brain wọn ó ṣiṣẹ́ ju bá ṣe ń gbé brain wọn ṣiṣẹ́, ó kọjá nǹkan tó yẹ kó máa rò. Ṣé nílùú òyìnbó tó yẹ pé tó bá ti ṣiṣẹ́ bẹ́yà course mẹ́rin márùn ló ń ṣe, wọ́n máa tún ní nap, wọ́n máa tún ní kinní. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ ò lè ní rònú pé ọmọ Nàìjíríà, àwọn ọmọ gbòòrò Nǹkan tó ń ṣiṣẹ́ lọ́pọlọ wọn, because láti kékeré láti ń ti ọwọ́ borí wọn, láti ń gbé wọn sáré ju nǹkan tí ó ṣe lọ. Ìlú òyìnbó, ẹ wọ àwọn Japan, ìwé tiwọn tó bá ní medicine, nǹkan tó fẹ́ lọ kọ́ yẹn, ìṣègùn òyìnbó yẹn ló máa concentrate lé. Practical máa ń pọ̀ nínú ẹ̀kọ́ wọn níbẹ̀. But nílùú àwọn Korea, Japan kankan yẹn, English ò kọ́ dandan, practical ló pọ̀ jù nínú iṣẹ́ wọn.
Àti China.
Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ education Nàìjíríà yìí, ẹ jẹ́ kí federal government, state government, ẹ jẹ́ àwọn èèyàn náà tá a bá dẹ̀ máa sọ fún federal government, ká máa complain fún state government, wọn ò ní rò torí iṣẹ́ pọ̀ wájú wọn. Ẹ jẹ́ kó ṣe àtúntò education tá à ń ṣe ní Nàìjíríà yìí, kí wọ́n waste wá bí 17 to 20 years life ọmọ. At the end of it, kí ló wà ń bẹ̀? So advice mi lórí ìyẹn nìyẹn. Subject 20 yẹn ti pọ̀ jù. Àwọn subject yẹn, the nine institution, a máa ń ṣiṣẹ́ mi àti máa lọ borrow course business study, a máa ṣe law, a máa lọ ṣe kí là ń wá kiri, kí
Ara lọ bọ́ọ̀lù kọ́ nínú mẹ́tí mo ṣe ní kọ́ọ̀sì.
BC.
ni yẹn máa ti pọ̀ jù. Then àwọn parents, ẹ jẹ́ ká máa try àti máa study ọmọ láti bẹ̀rẹ̀. Nǹkan tó tún máa affect ọmọ mi, nígbà tẹ́mi fẹ́ wọ institution, nǹkan tó wù mí láti kà ní law, ṣùgbọ́n ẹ̀rù mi ń ba àwọn òbí mi pé torí nígbà tí mo kéré, mo blunt gan-an láti lẹ̀ mí ni, kò sẹ́ni tí mi lè fèsì, mi dẹ̀ ń bẹ̀rù àtọ kí wọ́n máa ní parọ́ sọ̀rọ̀ yìí, kẹ́ni pé kọ́mọ kékeré ṣe nǹkan kó wá pa pé mọ́mì mi ṣe ní kékeré mi mọ̀ ṣe, màá ní mo ṣe. Ẹ fẹ́ lù mí pa bá tí mo ti mọ̀ pé tí màá nà mí, màá ní mo ṣe ni. Ẹ̀rù ń bà àwọn òbí mi pé èmi tí mi ò kí ń fẹ́ ṣe báyìí báyìí, tó jẹ́ pé bọ́ọ̀ ṣe bí mo ṣe máa ń fẹ́ sọ pé irú mi gbọ́dọ̀ lọ ṣe lọ́ọ̀yà. Ayé ìgbà yẹn ojú dẹ̀ sì dúdú pé wọ́n á pọ̀ tá mi dànù ni. Wọ́n á dẹ̀ gbogbo àwọn ìròyìn ibẹ̀, wọ́n á náà sojú lọ́ọ̀yà dé, ẹ á náà sojú lọ́ọ̀yà dé pé kòtò lọ́ọ̀yà gbọ́dọ̀ ṣàwo, gbogbo àwọn nǹkan yẹn wọ́n fi ń dẹ́rù bà wọ́n. Then oyè ò sí pé tí ọmọ bá read law, there are some related courses tẹ́ lè ṣe, bí irú alternative dispute resolution, paralegal studies kankan.
Tó súnmọ́.
Àwọn courses míì wà tó súnmọ́ tó tún lè help yín. Ẹlòmíì á try lọ́ọ̀lọ́ọ̀lọ́, kò ní lọ sí àwọn kó lọ fún àwọn other courses yẹn. So ọmọ yẹn máa ti study inú character lẹ ti máa mọ ohun tọ́mọ míì jẹ́, but parents wọn ní time láti study ọmọ. Ẹ̀gbọ́n mi tí mo tẹ̀lé ọmọ tiẹ̀ bẹ́ẹ̀ ṣe gbé kinní ìsinmi, kò lè dúró, kò sí tí ò lè tọwọ́ bọ̀ láti kékeré ẹ̀. Socket láti kókó ẹ̀ ló ti ń sọ kékeré tó ti ń rá ló ti ń tọwọ́ bọ̀ socket. Ìsí ìjọba ra fóònù fún òun ló máa tú. Tó bá gbé rédíò wálé, mọ́mí ẹ̀ wọ́n máa ń lé kiri ni. Màmá ẹ̀ ti study irú nǹkan tó fẹ́ jẹ́. Science àwọn school rẹ̀ máa ṣe tán, wọ́n bá lọ fi sí art. Màmá ẹ̀ lọ já lọ síbẹ̀ ní pé níbo. Nísìn ọmọ yẹn ń lọ wọ higher institution sí civil engineer lọ́nà òun fẹ́ ṣe. Tí màmá ẹ̀ ò bá take time láti study ẹ̀, wọ́n á kàn máa nà pé ó ń tọwọ́ bọ wáyà ni. Wọn ò ní mọ̀ pé talent inú ẹ̀ ló ń jáde. Talent wọn yẹn máa jáde tó máa fẹ́ jẹ́ kó dàbí ẹni pé wọ́n wà naughty. Ẹ̀yin lẹ máa guide wọn padà sí orí ìlà. So tá a lè wúlò. Irú èmi ń sìn àti ilẹ̀ mo ti lè jẹ́ pé mi ń gbà kọ́ cheat yàn. Ah, tó bá cheat yàn báyìí, ibẹ̀ ni màá bá pa bí síbẹ̀, máa takú síbẹ̀ hàn rán tó ní. Nígbà tó ní kí n lọ ṣe business study, mo ní ho. Mo jẹ́ àwọn ọmọ mi láti lọ ṣe NG. Mo sọ fún wọn pé ṣe business study. Mo padà sí ADR o. Ẹ get. Òfin yẹn mo padà ṣe kí n tó níwọ̀n ìṣẹ̀wá ń kàwé àbí ìwé join yẹn. Nígbà tí mo ti join àjọ human rights, paralegal studies, mo ṣe, mo gba certificate. Àti mo ti ń practice iṣẹ́ ìgan kí tó ṣẹ̀ṣẹ̀ máa wò pé òkè, ẹ jẹ́ ká fi pálí gba, ẹ jẹ́ ká fi pálí máa gba, ẹ jẹ́ pé kó má dàbẹ́ ni pé bí iṣẹ́ wa ṣe kọ́ yẹn. Nígbà tí wọ́n kọ́ ṣe training paralegal studies, ọlọ́pàá wá training wa. Nígbà tó ṣe set training yẹn, civil defence, lawyers, oríṣiríṣi non training wa la ní class fún tá a fi ṣe tán. A dẹ̀ lọ ṣe training ní court. A máa lọ síbẹ̀ fún bí attachment ká tó gba certificate. So lẹ́yìn yẹn, mo ń practice iṣẹ́ tí mo ń practice tí mo ń ṣe. Wọ́n mi sọ fún ọ pé tó bá fẹ́ ka nǹkan, tó bá ti ní interest nínú nǹkan tó ń ṣe, ó máa stand out láàrin ẹgbẹ́ wọn, á máa kọ̀ máa lára ẹ̀, wọ́n á máa wò pé bóyá òun fògùn ṣe ni. Kò sóògùn kankan bì kan nígbà tó yẹ pé nǹkan tó ń wù ẹ́ òun ló ṣe. So ó dẹ̀ kankan yẹn, ó máa tètè, ó máa jẹ́ kó yí ọmọ yẹn nǹkan tó ọmọ yẹn máa ń gbọ́. Ọmọ máa pọ̀ class, wọn máa ní àwọn kan ń ṣe dáadáa, àwọn kan ò ṣe dáadáa, torí èyí tí ò ṣe dáadáa yẹn, ó ṣeé ṣe kó yẹ pé ọmọ mi brilliant, but nǹkan tó wù kọ́ ni ẹgbẹ́ sí díẹ̀ tó ń ṣe yẹn. Ibi tí ọ̀pọ̀ ẹ̀ wà kọ́ ni ẹ máa rí pé ìgbà tó ń ṣe gbogbo general subject, ọmọ mi good in English, ọmọ ọkùnrin mi good in maths, torí ibi tó ń lọ gangan ni. Ó mọ sọ pé government gbọ́dọ̀ bá wa ṣe nǹkan kan sórí ẹ̀. Education Nàìjíríà máa di pé majority àwọn ẹ̀ la crime la poor ni.
Ní àfikún sọ̀rọ̀ education tí Comrade sọ, torí Àmọ́ èyí tí wọ́n á gbọ́ tí wọ́n á fi ṣe àtúnṣe.
Okay.
Tẹ́ bá lọ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn iléèwé wa tó jẹ́ ti ìjọba báyìí, ẹ rí i pé nínú yàrá ìkàwé kan, ọmọ tó ń lé ní 100 ló ń wà níbẹ̀. Ní ayé ìgbà tiwa sì ní ó pọ̀ jù, òun náà ní 40.
40.
Ó pọ̀ jù ní 40.
Nígbà yẹn lọ.
Láti orí 35 sí 40 ló máa ń wà. Àwọn olùkọ́ ráyè mójútó wa nígbà náà ju ìgbà tó jẹ́ pé ọmọ 100 ó lé nínú kíláàsì kan.
Sí 100 kan kíláàsì kan.
A dẹ̀ máa rí ẹ̀ka kíláàsì yẹn tó máa tó láti A, B, C, D, E, F títí títí tó fi máa fẹ́ẹ̀ dé Z ní ẹ̀ka kan.
C D E F G H I J.
So ilé olùkọ́ yẹn àti mójútó wọn iṣẹ́ ni. So ibi yẹn ló ń jẹ́ kí ìpáǹle àìtún lè mọ nǹkan tí wọ́n ń lọ kọ́ gangan ló túbọ̀ dákún. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ òbí ló jẹ́ pé private schools ni wọ́n ń kó àwọn ọmọ wọn lọ. Private school náà ti tún wá di tó ń jẹ ní ìsìn, ó ti di tajà tẹran. Àwọn orin tí wọ́n bá dá ilé ìwé sílẹ̀ nísìn, ẹ máa àwọn ibìkan wà tí mo máa ń gbà kọjá, tẹ bá rí agbègbè inú ilé tí wọ́n kó àwọn ọmọ sí, tí wọ́n ní wọ́n ń kọ́ wọn, ilé akíláyà. Àwọn tó jẹ́ pé ọmọ school cert tí ò tí tó ṣẹ̀ṣẹ̀ jáde SS3 ni wọ́n ń gbà nítorí àti lè rẹ́ wọn jẹ. Wọ́n á dẹ̀ gbọ́ owó ribiribi lọ́wọ́ àwọn òbí ni wọ́n gbà gẹ́gẹ́ bí olùkọ́ níwèé alákọ̀ọ́bẹ̀rẹ̀ nítorí àti lè rẹ́ wọn jẹ.
Wow. Àwọn ọmọ secondary school ni wọ́n gbà gẹ́gẹ́ bí olùkọ́ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Kí wọ́n má bàa sanwó gidi fún wọn.
Owó kéékèèké kan ni wọ́n máa fún wọn, wọ́n dẹ̀ máa wá gba owó ribiribi lọ́wọ́ àwọn òbí.
Baby carry baby.
So èmi wò wípé kí àwọn ìjọba wa kí wọ́n mójútó àárín yẹn, kí wọ́n pèsè ààyè yàrá ìkàwé tó pọ̀ fún àwọn ọmọ. Gbóńtòrò ọmọ ti pọ̀, ó ti yàtọ̀ sáyé ìgbà tiwa tẹ́lẹ̀, jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé oko ni wọ́n wà, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn òbí wa lọ fi sẹ́nu iṣẹ́ kíkọ́, ìwọ̀nba péréte ló ń lọ sílé ìwé. Àmọ́ ṣá láyé ìsìn, gbogbo oníkálukú ló fẹ́ kọ́mọ òun lọ sí ilé ẹ̀kọ́, ní èyí tí ó dẹ̀ ń ṣe àkóbá fún àwùjọ lọ́pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bí comrade ṣe sọ, iṣẹ́ tí ọmọ bá mọ̀ nípa ẹ̀ náà ni àbá darí wọn sí, ju wípé ọ̀ranyàn kẹ́ máa force wọn pé wọ́n gbọ́dọ̀ kàwé, kẹ́ máa wá dictate fún wọn pé nǹkan báyìí ni wọ́n gbọ́dọ̀ lọ ṣe. Rárá o. Ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn mass com ní rẹpẹtẹ, ẹ lọ wo department mass communication, wọ́n ṣe máa pọ̀ tó.
Ní ọ̀rọ̀ tí daddy sọ, a máa ní issue níbẹ̀. Ìdí tá a fi ní issue ni pé ṣe mọ̀ pé tó bá gbé HND dání, BSc, a máa sọ fún ẹ pé BSc ní ẹ bá paṣẹ gan,
Wọ́n máa ó sínú ẹ̀
Bẹ́ẹ̀ ni,
how
pé bẹ́ẹ̀
wọ́n á ní level 8 officer ní HND, wọ́n á ní
is that?
HND ní
level 9 officer ní
Imagine, ṣé polytechnic tó jẹ́ pé technical ni, akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n àti akàwé mọ́ akàwé gboyè.
BS. Akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n.
Ta ló yẹ kí pálí wọn ju tèèyàn kan lọ́nà àwọn méjèèjì? Ṣé rí àwọn tertiary institution yẹn, ó yẹ kó wà fún torí pé polytechnic ó yẹ kó wà fún pé kọ́ṣẹ́ mọṣẹ́, mímọ̀ àwọn nǹkan yẹn, ṣe practical, most especially èmi làwọn science kankan yẹn ló yẹ kó pọ̀ sí polytechnic jù. Ṣe torí pé wọ́n máa ṣe practical, táyè máa gbà wọ́n láti practical, ṣe practical kan sí nǹkan tó ń ṣe yẹn.
practicalize
Ibi tó ti nílò pé a fẹ́ kàwé, tá a bá ní òkè ibẹ̀ ní BSc wà, ìwé là ń kà ń bẹ̀ pé kinní kan ṣe yẹ yín. Technical school ó gbọ́dọ̀ lè ní same certificate gbogbo ṣẹ́yìn technical school yẹn, BSc technical and polytechnic, ó jẹ́ kó gbé wọn sórí ìwọ̀n kan náà ni. Tí anybody wọn bá fẹ́ gbaṣẹ́, level kan náà ni. Mo lè decide láti kọ́ṣẹ́ carpenter ní technical school tí máa kọ́ṣẹ́, àwọn tẹ́ máa gbé wọn fún wọn ní scholarship lọ sílùú òyìnbó, irú àwọn furniture tó ń ná kó wá láti Korea, kó wá láti kinní kan yẹn.
Láti China nǹkan kan.
Yes, tó bá kàwé ẹ̀ tó ní certificate tí àyè scholarship wà tí Nàìjíríà flate tó ń ṣe bí pẹ̀lú àwọn country yẹn, tó tún lọ kàwé gba masters sí i, lọ kó àwọn kan yẹn, development àmà bá this country. But now, ta ló fẹ́ rán ọmọ lọ technical school? Torí ní technical school yẹn, ó máa padà fi ṣe kọ́, ó máa padà fi kan ṣíà ní ṣíà mọ́ primary school gbẹ̀yìn ni, àbí kó ṣí ṣọ́ọ̀bù furniture. Tó bá dẹ̀ ní furniture yẹn, ẹlòmíì experience ẹni yẹn ní àtowó tó ní táì ìranù tó ń sọ mẹ́yìn tó bá bá wọn sọ̀rọ̀.
tó lè lágbọ̀rọ̀.
So àwọn kan yẹn kò ní jẹ́ káwọn èèyàn fẹ́ lọ kàwé, torí àwọn náà fẹ́ kọ́ respect kọ́là wọn.
Wọ́n fẹ́ kọ́ mọ̀ pé ọ̀gá làwọn, àwọn kàwé gboyè. Òun ni ò jẹ́ kí iṣẹ́ ọwọ́ máa tà. Technical college tó upgrade ẹ̀, 3 years course ni, 2 years course ni, tó máa gba certificate ẹ̀, bóyá BSc lẹ́fẹ̀ẹ́ pè ní o, bóyá diploma lẹ́fẹ̀ẹ́ kí wọ́n fẹ́ pè, ká mọ̀ pé orúkọ kan ṣo, oyè kan ṣo ní gbogbo wa gbà. Ṣé get? So oníkálukú á lè practice. Ọmọ mi tó yẹ pé ó create, ó like kó máa ṣe nǹkan ọwọ́, but torí àtúnṣe fẹ́ kàwé, irú bọ́yìn náà lọ òkè òkun, wọ́n nílò iṣẹ́ ọwọ́.
Iṣẹ́ ọwọ́
Gbogbo certificate ẹ mọ tó máa ń dùn mí jù, gbogbo ìwé tàkà yìí kò kọjá ní Nàìjíríà.
kò kọjá.
Ẹ wo fraud burúkú. Kí ni wọ́n á waste owó ní pé ọmọ máa lọ sí school fún? At the end of it, mi ò lè wá rán ọmọ travel abroad. Mo ṣe ń sọ èèyàn mi kan tó ń sanwó private university 3 3 million, ọmọ méjì. Mo ní mi mo ní mi ní Nàìjíríà, ìwé tí máa san 6 million, tọmọ yẹn wá ṣẹ́ 6 million yẹn, tọmọ yẹn bá lo 5 years, ìkànnù wọn 7 years course ni lọ́dún 7.
3 3 million, that's 6 million.
Kí ni ìkúkú ọmọ yẹn travel abroad kó lọ kàwé yẹn fún?
Ewé mẹ́rin bá fi dókòwò fún gan, tó bá kẹ́kọ̀ọ́ dé ìwọ̀n kan.
Ó sún mi. Àwọn tọ́ba pọ̀sì, àwọn kọ́kọ́ mi tàbá bẹ̀rẹ̀ sí ṣe wá ní àwọn tẹ̀ máa ń gẹ̀gẹ́ káwọn tẹ̀ tí ní kí dájú àwọn àti mọ́mí àwọn kówó yẹn wá káwọn fi ṣe business.
Mo ti rí àwọn tó sọ dáadáa.
Mo réyàn kan tó yẹ pé tí bá dárúkọ ẹ̀, gbogbo ayé ló mọ̀. Owó iléèwé ẹ̀ ló kọ́kọ́ fi bẹ̀rẹ̀ business. Tẹ bá ní tó fa rẹ̀ lọ́mọdé bí mi rẹ̀, àwọn ẹlòmíràn ló tiẹ̀ ṣẹ́wó. Mo ní ẹ jókòó síbẹ̀.
Mo léèyàn kan bẹ́ẹ̀ nígbà tèmi náà wà léèwé tó fowó yẹn bẹ̀rẹ̀ ìgbà tá a bẹ̀rẹ̀ part one.
Ẹ ńgbà tó mú owó school fees tiẹ̀ tó lọ fi bẹ̀rẹ̀ school, ẹ wá ní kó má ṣoríire.
Ẹ má bínú, mo fún àtọmọ ẹni lẹ́nu tẹ́ bá dé yẹn. A wà ní school ni nígbà tá a bẹ̀rẹ̀ ní part one, ó di pé kinní yẹn ò ṣe dáadáa bẹ́ẹ̀ nígbà tí èsì dé ní first semester. Ìgbà tá a máa wọ second semester, èsì yẹn dàbí tó tún wọ́ yóò wé, ó dàbí tó pọ̀ lọ tó wọ́n fẹ́ gbéwèé. Kóńkù ìgbà tó ń kú wà lé náà, wọ́n bá àwọn òbí òun ṣe àwọn iṣẹ́ dúró síbi iṣẹ́ wọn, káràkátà ọ̀rọ̀ business yẹn. Ó sì bẹ̀rẹ̀ sí gba owó school yẹn o. Ó ṣe ìgbà tó ń wà school gangan, ó ń gba owó yẹn, ó ń kólé ọjà. Ó kò kọ́ tí ìgbà ṣọ́ọ̀bù kọ́, ó ń tà ní campus wa, kò sanwó school. Ó bẹ̀rẹ̀ sí kíní yẹn nígbà tó máa fi yá báyìí, tó máa lọ bẹ̀rẹ̀ báyìí, àṣà ó bá bẹ̀rẹ̀ sí improve díẹ̀ díẹ̀. Ìgbà tó máa fi parí, ó sọ fún òun padà, ó pè mí jọ́ kan, ó ti padà láwọn fáwọn òbí pé òun kàwé school o, wípé ó ní ṣùgbọ́n inú wọn ń dùn sí òun. Ìyẹn ni wípé ó ń gbèrú sí i. So mo fi ṣe èyí sọ wípé
Ṣe pé ọmọ yẹn bá má rìn lọ́nà àìtọ́ bẹ́ẹ̀ yẹn, tó bá jẹ́ pé education fi gbà pé tó bá jẹ́ pé designer.
nǹkan tó mọ̀ ọ́n ṣe ló wọnú ẹ̀.
Mo ní àwọn ọmọ product òjèrè kan tó jẹ́ pé ó ní shop, ó ti kọ́ṣẹ́ tá à ń sọ yìí, tó ń gbé aṣọ. Tí ọmọ yẹn bá gbé aṣọ, àwọn styles, mo mọ àwọn style kan tó ń ránṣọ ní ọwọ́ ọmọ yẹn. Kí ló tún padà wá ṣe ND HND tí ó jẹ́ pé the tailor yẹn ló tún padà sí? Tọkọ̀ mọ́ àwọn òbí ẹ̀, owó tó yẹ kó tún fi ṣe dáadáa, tó yẹ kó fi bóyá ọmọ méjì ló fẹ́ wọlé pọ̀. Ẹ jẹ́ ká wo kíní wò, ẹ jẹ́ ká gbé wò. So ọmọ tó yẹ pé iṣẹ́ ọwọ́ ló fẹ́ kọ́, ẹni tó fẹ́ ṣe medicine kó fèsì medicine ẹ̀, ẹ má yá accounting calculation, kí ló ń wá sí hospital máa ní accounting department ẹ̀, kí ló kan òun? Ó dẹ̀ máa mọ̀ pé 1,000 plus 1,000 is 2,000. Gbogbo yẹn ta ti kọ́, ó ti tó o. Kí lẹ tún ní ká kí business study kó máa lọ rí di law fún? Kí ló fẹ́ fi ṣe? Kí ló mọ? Kí ló ń fi law ṣe? Tó bá débi iṣẹ́ náà, tó bá gbé kalẹ̀ constitution bí iṣẹ́ ló máa gbé lọ lọ́wọ́, ló máa kà náà. Ṣé ká ṣiṣẹ́ lórí kíní ìkáyé waste nǹkan tó ń jẹ́ kí post of àwọn ọmọ kó máa useless níta, kó máa waste dànù síta nìyí. Tá a bá fẹ́ control pé kí corruption má pọ̀ ní country, à á mú níbẹ̀ yẹn náà. Tá a bá kọ́kọ́ mọ láti inú ilé, à á mú níbi ètò ẹ̀kọ́, à á mú security mọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Tọ́ ẹ ṣeun. Nínú ètò wa tó kọjá lórí ètò kí ni kí n ṣe, àwọn èèyàn kan pè mí, wọ́n ní àwọn nífẹ̀ẹ́ sí ọ̀nà tí ẹ̀yin méjèèjì tí ẹ gbà ń dá sí ọ̀rọ̀ àti bí ẹ ṣe ń fáwọn èèyàn ní ìrírí. Kódà ọ̀pọ̀ láwọn kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Àwọn kan sì ní àwọn nílò yín, wọ́n láwọn nílò olóyè Olúṣínà, àwọn nílò Comrade Brown. Nítorí ìdí èyí, wọ́n fẹ́ kí ẹ máa pe nọ́mbà yín síta, torí fún àǹfààní àwọn ẹlòmíín náà. Torí ìdí èyí, ẹ jẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ olóyè Olúṣínà. Ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ sì pe nọ́mbà yín síta tí wọ́n lè pè yín fún láti kàn sí yín.
Tó gẹ́gẹ́ bí olóòtú iléeṣẹ́ Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ TV gẹ́gẹ́ bí ṣe máa ń sọ ní gbogbo ìgbà, orúkọ tèmi náà ni Olóyè Odùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùúdùn gbogbo ìlú Lábàìwá ní Ìtòkò Tuntun ní ìlú Abẹ́òkúta níbí. Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi àti ti WhatsApp mi ẹyọ kan ṣo náà ni, òun náà ni 08034275939. Lẹ́ẹ̀kan sí, 080.
34275939. Ẹ ṣé púpọ̀.
Tọ́ Comrade Brown, ẹ dárúkọ àjọ náà o.
Orúkọ mi ni Comrade Brown Olúwayẹmísí láti àjọ Olúwayẹmísí Brown Foundation tá à ń pè ní OBF Justice and Peace. Àjọ yìí, à ń ṣe prisons rehabilitations. A lọ sọ́gbà ẹ̀wọ̀n, àwọn tó wà níbẹ̀, ẹni tó fẹ́ kọ́ṣẹ́ ọwọ́, ẹni tó fẹ́ kàwé, ètò ìlera wọn, ẹlòmíì ní option of fine, bóyá ń tó fi fún lẹ́wọ̀n gbèsè ni, bóyá owó yẹn ò pọ̀, à ń ṣe ètò yẹn. So àwọn èèyàn ń ràn wá lọ́wọ́ láti ran àwọn èèyàn lọ́wọ́. So à ń ṣèrànlọ́wọ́ yẹn fún wọn. Ẹlòmíì nídìí lọ́ọ̀yà, agbára ẹ̀ ò ká, ẹ̀ṣẹ̀ àmọ̀dí dẹ̀ ló ń jẹ, à á pèsè lọ́ọ̀yà fún wọn. Nílé iṣẹ́ wa bákan náà, a máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, bóyá church ní, mosque ní, CDA, kò síbi tẹ́ ti pè wá ká wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún yín lórí ìwà àpá àti ṣe tó ń gbéyàn dé ọgbà ẹ̀wọ̀n. A máa wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún yín. Then a tún ní ibi ìpele kan tí à ń pè ní ADR, Alternative Dispute Resolution. Ìpele mediation ní ìpele ìpẹ̀tùsááwọ̀, bóyá ọ̀rọ̀ lọ́kọláya ni, ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ ogún, gbogbo ọ̀rọ̀ tó bá ní gbọ́nmi sí omi òtó, tàbí tẹ́ bá lérò pé ó fẹ́ ní gbọ́nmi sí omi òtó, ilé iṣẹ́ wa ń dá sí tàdé ń pẹ̀tù sááwọ̀. A ní ìpele tí a ti ń jà fún ẹ̀tọ́ ọmọdé àtẹ̀tọ́ àgbà. Tó bá fi ẹ̀tọ́ yàn jùyàn, tẹ́ bá dé ilé iṣẹ́ wa, à á dìde ìpèníjà fún wa pẹ̀lú orúkọ Ọlọ́run. A dẹ̀ ní ìpele tá ti ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó kù díẹ̀ káàtó fún, bóyá àwọn tó wà lẹ́wọ̀n yẹn, ẹbí wọn, àbí a rí pé èèyàn kan ó kù díẹ̀ káàtó fún. So àwọn nǹkan tí à ń ṣe nìyẹn. Tẹ́ bá fẹ́ kàn sí wa lórí gbogbo nǹkan tá a sọ kalẹ̀ yìí, ẹ lè kàn sí wa lórí aago yìí, àbí ẹ nílò ìmọ̀ràn pé nǹkan kan ń ṣe mí báyìí báyìí, nǹkan báyìí báyìí, kí ni kí n ṣe, ẹ lè pè sí orí aago yìí: 08086062279. Lẹ́ẹ̀kan sí, 08086062279. Tẹ́ bá pè tí a bá gbé, ẹ lè text WhatsApp message sí wa, torí tá a bá ń ṣe ìpẹ̀tùsááwọ̀ lọ́wọ́, a kì í gbé aago. So tí ẹ bá rí pé ẹ pè kíní, ẹ pè kejì, a gbé, ẹ tẹ message àbí kẹ́ tẹ message lórí WhatsApp sí wa. Tẹ́ bá dẹ̀ fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ lè bá wa sọ̀rọ̀ lórí OBF TV, ẹ lè send message sí wa níbẹ̀. So ẹ lè send message sí wa lórí OBF TV lórí YouTube, ẹ lè send sí wa lórí Instagram.
Tọ́ ẹ ṣeun púpọ̀. Ohun tá a pẹ̀ kẹ́lù lónìí, ó ní ọ̀rọ̀ arábìnrin tí wọ́n ní a máa forúkọ wọn síta, tí wọ́n sì ṣàlàyé lórí ohun tí wọ́n ń béèrè fún níléèwé tí wọ́n ti kẹ́kọ̀ọ́, tí wọ́n ní àwọn fi ara àwọn gba certificate ní certificate àti result táwọn ní pẹ̀lú àwọn olùkọ́ àwọn ní fásitì táwọn lọ. Ṣùgbọ́n àwọn lámìlítọ́ àwùjọ àti ajàfẹ́tọ̀ọ́ wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀. Eléyìí tí ẹ bá wò ó, ìyẹn fáwọn tó ń bá wa lórí ètò ní ọwọ́ òpin yìí, ẹ lè wò láti bẹ̀rẹ̀ kó lè fi yé yín yékéyéké. Tèmi tí ń tòótọ́, àmọ́ rírì yín bẹ́ẹ̀ ṣe wò wá ò jákèjádò àgbáyé. Mo máa ń sọ wípé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín, bẹ́ẹ̀ yàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ìfẹ́ wa lẹni tẹ̀ fi wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ má gbàgbé Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy ní YouTube, ẹ darapọ̀ mọ́ àbẹ̀ níbẹ̀ yẹn gan lẹ́tì rẹ́rìn àríntàkìtì lórí ẹ bá wa parí òwe tá a máa ń ṣe é káàkiri láàrin ìgboro. Ìyẹn sì jẹ́ fún ìgbélárugẹ àṣà àti ìṣe wa. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́, ẹ lọ sí comment section, ẹ jẹ́ ká mọ̀ ìròyìn, kẹ́ ẹ sì share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. D Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́ ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́ ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́ ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ nínú ayé.
ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.